Ìjì ayé ń fẹ́lẹ́lẹ́, ó má ṣe fẹ́ àlọ́ mà ní ọ́. Pẹ̀yẹpẹ̀yẹ wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń ṣọdẹ kiri. Pẹ̀yẹpẹ̀yẹ wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń ṣọdẹ. Kẹ́yẹ wá má ṣe fò sí mi tán tí ń sọ kó pẹ́yẹ.
Èyí alákòóso gbogbo yín, gbogbo yín tó ṣiṣẹ́ síyàn, àsìkò ti tó láti gbọ́ owó yín. Ó yẹ ẹ lọ́jọ́. Pàápàá jùlọ àwọn tó ṣiṣẹ́ kára tó fi ojú òṣùwọ̀n.
Ènìyàn ayé kìkìdá ọ̀rọ̀ nínú. Ènìyàn ayé o, wọ́n máa ń lọ́rọ̀ púpọ̀ gan-an. Ojú ó ṣe fi mọ̀ wà ẹ̀dá o. Orí mi máa ma gbàgbọ́dẹ láyé mi o. Kẹ́dá mi máa ma gbàbọ̀dẹ láyé mi o.
A ti kọ́ wípé àwọn ìṣẹ̀dá kan wọ́n á ṣiṣẹ́ fáwọn ìṣẹ̀dá kan jẹun ni. Àwọn eléyìí ni orí yàn láti ṣiṣẹ́ fún àwọn ìṣẹ̀dá kan jẹun. Àti wípé orí kan á dádé, orí kan á jìyà. Àwọn tó rí kà láti ṣiṣẹ́ fún ìṣẹ̀dá kan jẹ, àwọn ni. Ìránṣẹ́ lásán lèmi jẹ́.
Ẹyẹ wa ò ní fò sí mi tán tí ń sọ kó pẹ́yẹ o.
Stop it! O fẹ́ gbẹ́rù mi. This is my sweat. Eh? Iṣẹ́ tí mo ṣe tí mo làágùn sí, ìwọ fẹ́ wá gbé lọ, ọ̀lẹ ni ẹ́. Iṣẹ́ tó lè lọ̀lẹ́ ẹ lè ṣe. Ọ̀gá, ọ̀gá. Iṣẹ́ tó nira lọ̀lẹ́ lè ṣe. Ọ̀lẹ ni ẹ́. Go and work for your children. Kó má bàa ṣiṣẹ́, ṣiṣẹ́ kó má bàa ṣiṣẹ́. This is my own job. It's my United States àti Nàìjíríà láti ń ru ẹrù lọ sí US tá a fi kọ́ White House.
Ọ̀gá o, ìrírí eléyìí o, kí wèrè máa gbàrọ̀ ẹrù lọ́wọ́ PSP.
Ọ̀gá. Yes. This is my sweat. By lazy man. By lazy man. Yes. Ọ̀lẹ ni ẹ́. Yes. United States àwa la kọ́. A máa ń fi orí ru ẹrù láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà ni. Yes. Àwọn ẹgbẹ́ ẹ ń ṣiṣẹ́. Ìwọ ń sùn. Iṣẹ́ tó o fẹ́ ṣe o máa padà ṣe ni. That is why I'm working. I'm working hard. Yes. Kí n má bàa jìyà ni mo ṣe ń rán má jìyà lọ́fà. Iṣẹ́ yá! I am the most hardworking guy on earth. Mo gba mẹ́dà, mo gba rank. Iṣẹ́ lògùn ìṣẹ́. Múra ṣiṣẹ́ ọ̀rọ̀ ọ̀rẹ́ mi. Bí àbá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Tí àbá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ̀pámọ́ṣẹ́ ni. That is why I'm working.
Ẹ fún mi lọ́nà kò sọ́nà, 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 ẹ fún mi lọ́nà. If you don't give me road, ma maneuver. Iṣẹ́ ti yá o, ẹ jẹ́ á ṣiṣẹ́ o. Work is good to work. That is why I'm working. It is my sweat, ìlágùn mi. I work so that I won't work. Not to work. When your mate are working, you are busy sleeping. Ṣiṣẹ́ kó má bàa ṣiṣẹ́. Work, listen to me. Work so that you won't fucking work. Iṣẹ́ ti yá o. Ọ̀rọ̀ iṣẹ́ yá.
Ìkúnlẹ̀ abiyamọ o, ta lọmọkùnrin yìí ṣe? Gbogbo ìgbà tí bá rí bá ẹrù yìí ní bí aláfiṣe, ẹrù dídì ní a máa wá pariwo, a máa ranjú kókó lá máa ṣe wọ̀nyí àfi bí ẹni tí náà gbé.
Ìjì ayé ń fẹ́lẹ́lẹ́ kó má ṣe fẹ́ àlọ́ màní ọ́.
That is why I'm working. So that I won't work.
Pẹ̀yẹpẹ̀yẹ wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń ṣọdẹ kiri.
Èmi ò lè ṣiṣẹ́. Kí ìwọ wá máa náwó iṣẹ́ mi, kò possible. Go and work for your children. Fi irun dúdú ṣiṣẹ́.
My God, ọ̀rẹ́, you can imagine. Òótọ́ ọ̀rọ̀ wà nínú nǹkan táṣìwèrè yẹn ń sọ o. Lóòótọ́ ni, ẹni tí ò bá fi irun dúdú ṣiṣẹ́, tó bá máa fi dọjọ́ alẹ́, tó bá irun funfun báyìí ló máa fi ṣiṣẹ́, á jẹ́ pé ó ti bọ́ pọ́nbélé lọ́wọ́ ẹnìyẹn.
Ah, ọ̀rẹ́ mi, òótọ́ ọ̀rọ̀ wà lọ́rọ̀ ẹnu wèrè o. Ah, ó léni tí ò bá fi irun dúdú ṣiṣẹ́, irun funfun ló máa fi iṣẹ́ kẹ̀yìn ọjọ́ ayé ẹ̀. Àwa lọ̀rọ̀ yìí kọ́ lọ́gbọ́n o. Ó yẹ ká mú ọ̀rọ̀ wèrè yìí ká mú lò ní. Ah, ó ga o.
Ordinary àṣìírè lásán lásán. Wọ̀rọ̀ tó ń bá wa sọ mí.
Pẹ̀yẹpẹ̀yẹ wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń ṣọdẹ kiri. Pẹ̀yẹpẹ̀yẹ wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń ṣọdẹ. Kẹ́yẹ wá má ṣe fò sí mi dọ̀kìn sọ kó pẹ́yẹ. Ènìyàn ayé kìkìdá ọ̀rọ̀ nínú.
Ọ̀nà yóò jáde o.
Ènìyàn ayé o, wọ́n máa lọ́rọ̀ púpọ̀ gan-an. Ojú ó ṣe fi mọ̀ wà ẹ̀dá.
Jídé, Akin.
Ẹ̀gbọ́n Kúnlé kọ́ yìí.
Báwo ni iṣẹ́ wa?
Púpọ̀ àwọn ọ̀dọ́ tó ìtẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n Kúnlé kọ́ yìí.
Ó lágbára, èmi náà kù. Níbo wá lẹ́yìn méjèèjì tí ń bọ̀ wá?
Ẹ̀yin lẹ́lọ́kọ̀.
Mọ́tò mi nìyẹn. Ìkan náà àwọn mọ́tò mi.
Nǹkan ṣe mí.
Má fọkọ̀ jẹ́.
Má bàa mọ́tò jẹ́ fún mi.
Ẹ̀gbọ́n, ẹ mà ká àtijọ́.
Báwo ni? Iṣẹ́ wa pa ojú yín rè.
Àdúpẹ́.
Ẹ dúró, níbo wá lẹ́yìn méjèèjì tí ń bọ̀ báyìí?
Ẹ tó bíyà. Ó ní ìwòlá tí ń bọ̀. Ayé ìbúlẹ̀ àwọn ń jẹlẹ̀.
Ẹ yọ àjáyé ebú. Bá a bá ti jẹun láàárọ̀ tá a yó, a wà lọ òde ẹmu nígbò bá dọ̀sán, bó bá wa dalẹ̀, a mọ̀ ìyálé
Yálé àwọn ìyàwó wa. Ẹ wá wọn orí Tá a bá lọlé Àjíkẹ́, a lọlé Àṣàkẹ́.
a lọ a bọ̀. A wà lọlé Àjílé.
Ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún. Ẹ rí i pé mò ń mi orí fún yín. Ẹ dúró ná. Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa bá a lọ rèé tẹ́ máa fi bá a kú àbí? Ha, in fact, ìgbé ayé yín ò wù mí o. Tó jẹ́ pé àwọn ẹgbẹ́ yín tí ò tó yín lẹ́kọ̀ọ́, wọ́n mọ iye tó ń rí on a daily basis. Ẹ wá sọ fún mi pé ẹ rìnrìn wèrè kan, ẹ rìnrìn orí ibú kan káàkiri. Ẹ dúró ná. Ṣé bọ́ níran mẹ́ta ò kí ń tòṣì ni? Ẹ̀yin ẹ̀ wá nírònú. Ẹ ti ẹ̀ rò pé ìran yín bí ìran 15 ó ti ń tòṣì. Ẹ̀yin náà ẹ wá bẹ̀rẹ̀ sí ní mọ́ṣì, ẹ wá mọ́ṣì mọ́ṣì, ẹ ń kóṣì mọ́ṣì mọ́ra yín. Ẹ wo bíbí báyìí. Tí orí tiyín ò bá pé, èmi máa sọ fún yín pé Ìgbé ayé rádaràda lẹ̀ ń gbé káàkiri lẹ̀, and if care is not taken, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gé kàbámọ̀ jẹ. At least ẹ mọ̀rú wa lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ tiẹ̀ call attention wa pé òkè ẹ̀yin náà fẹ́ wá sèkó, ẹ fẹ́ wá hustle, nothing of such. Ṣe fẹ́ gbọ́? Ṣe mọ̀ pé nìkan lákọ̀ọ́kọ́ tí mo ti ń bá yín sọ, hmm? And this will be the last time tí màá bá yín sọ ọ̀rọ̀ báyìí, hmm? Tó bá wù yín kẹ́ máa kó sí ara yín káàkiri. Idiot. Ọ̀dọ̀ Àjíkẹ́ Àjíkẹ́ mi kúrò, ìwọ kúrò lára mọ́tò mi fún mi tẹ́ bá ní rònú tẹ́ ń rò.
Ṣọ́ọ̀ṣì ní lọ mọ́ tọ́ dẹnu lẹ́bi àpẹẹrẹ gúre.
Wọ́n ní àwọn tí ò tó wa, wọ́n sọ pé àwọn tó ju àwọn láwọn tó tó wa wọ́n náà mọ iye tán kà lẹ́kọ̀ọ́.
Sẹ́yìn tí wàá dífá fún pé àwa náà wà lẹ́jẹ̀ lọ́rùn àbá lè soríire mọ́.
Ìgbà mi sọ pé mi ì fẹ́ jáde nílé, ìwọ ló kó bá mi.
Àgbà kórìn wá lọrìn lónìí.
Inú bí mi ní tí Kúnlé ṣe fún wa bí mi nínú.
Jídé, Kúnlé àmọ́ sẹgbẹ́ wa bí Kúnlé àbẹ́gbọ̀n Kúnlé, ẹ̀gbọ́n Kúnlé ni òde.
Ẹ̀gbọ́n orí ibu wo? Ẹ̀gbọ́n Kúnlé ò fowó. Kí ni Kúnlé fi jù á lọ? Ṣebí ẹgbẹ́ ṣebí ó kò jù alágbà àdúgbò ni. Bó bá sì wò dáadáa, tí ẹ bá ṣe pé bá a ṣe lora wa, Kúnlé àwa máa bẹnu ẹni tó yẹ kírú wa ìgan máa ń pè ń bọ̀dá ni. Ó jẹ́ ọ̀rọ̀ lára wa o.
Àmọ́ Kúnlé ń dán ju àlọ́ ọ̀rọ̀ ara rẹ bí ṣe ń ṣe yọ̀yọ̀yọ̀ ni Kúnlé dán.
Dán báwo? Tí táwa náà bá janra mọ́lẹ̀, tá a máa fi pọ̀n lù pé tá à ń yí kiri náà, sáà náà ò ní dán ni. Bó bá sì fẹ́ báyọ̀ sọ̀rọ̀, kí ṣàgbékalẹ̀ tó sọ ní yẹ kí fi bá a sọ̀rọ̀.
Jídé, Jídé, ọ̀rọ̀ kan sọ sí i lọ́kàn. Bọ́ọ̀bà tó ní lọ́rọ̀ òmùgọ̀ ni, ọ̀rọ̀ kan sọ sí i lọ́kàn. Èmi fẹ́ ní kárí ẹ̀bẹ́gbọ̀n Kúnlé kó máa mú àrèkó káwa náà máa gbé lọ́dọ̀ rẹ̀.
Máa mú àrèkó, máa mú àrèkó, tó sì mọ bó ti ń jẹun, tó sì mọ báyọ̀ méjèèjì náà ṣe máa ń jẹun, tó ṣe pé tá a bá jẹun ẹ jẹun bẹ́ẹ̀ gbọ́jọ́ kú ni, tó ṣe pé tá a bá jẹun yóò ń bí a tún gba lé wa lọ lọ́hùn, á jẹun ni, ìyún wa kéré. Bá a bá sì rìn kiri gbogbo ìlú yìí pátápátá, àní rárá fi lélẹ̀ fi sùn. Ó ti yé. Ṣé lẹ́kọ̀ọ́ tọkọ̀ tí wọ́n ń pààyàn ní onígbé ká ronú ara wa ká kó nílùú tá a ti rí nǹkan òòjọ́ jẹ ká gbé kó lọ.
Àmọ́ Jídé, tàbá ní àwò Èkó òun ni ẹ̀gbọ́n Kúnlé wà o tó ìgbọ́kọ̀ wálé tọkọ ò sì pa. Báwa bá rè kó, ó dá mi lójú pé ọkọ̀ ò ní pa wá náà, àwa náà sì gbọ́kọ̀ wá bọ́nù ìlú wa.
Ó mọ̀ pé Kúnlé ní ìgbéraga. Bàbá fẹ́ lọ bá bó láti wàá fẹ́ sọ fún pa fẹ́ mọ tẹ̀lé rè kó àbí pé kó wá mú àrè kó. Ojú gbẹ̀yàn.
Bọ́ ọ bá lè sọ, èmi ò sọ. Kí ló wà nù pé a fẹ́ mọ tẹ̀lé ọ̀rẹ́ kó ẹ̀gbọ́n Kúnlé o, a fẹ́ mọ tẹ̀lé ọ̀rẹ́ pé àárẹ̀ mọ bọ̀ gbé. Ayin.
Owó ti sọ̀rọ̀ láàrin èmi àti ìwọ tó dó yìí àtọlọ́hun tó dá gbogbo wa, kéèyàn kan wá bọ́ o, Akin o, mo fẹ́ mọ tẹ̀lé ọ̀rẹ́ kó o, ó sì ní mọ́ bọ́ o pẹ̀lú bó ti ń jẹun o, tí díẹ̀ ètú ọ o, tó sì wá já méjèèjì ní o, ọ wà ní pé mọ́ bọ́ o láì ṣe pé o ṣe ráì àbọ̀ tó nǹkan láàbọ̀ sin àwọn yóò sì gbà bẹ́ẹ̀.
Lérí pàǹtẹ̀lé ra wa rè kó ni wá sí a máa tọ́ nǹkan la torí kẹ́ni yóò gbà bí yóò bá sì gbà yóò lè mú alẹ̀.
Bí ó bá sì gbà náà á dúró lé wa àbálà kónú ẹ̀fẹ̀ kálábà dànù.
Yes. Yep. So address mi nìyẹn.
Ó pé.
Ṣe rí bí mo ṣe kọ síbẹ̀ yẹn, tẹ́ ẹ bá follow ẹ̀ accordingly, ṣe ń gbọ́ mi?
Tẹ́ ẹ bá follow accordingly, ẹ máa get mi lẹ́kọ̀ọ́. Mo dẹ̀ ti fi phone number mi síbẹ̀, ṣó ti yé? So kò ju yẹn lọ, èmi fẹ́ máa lọ nìyẹn.
Ẹ̀gbọ́n wa, ẹ dákun, ẹ sì kúkú dúró dọ̀là kájọ máa lọ, kájọ kẹsẹ̀ lẹ́sẹ̀. Ìwé tẹ́ kọ yìí ó lè mọ̀ yé wa. Ẹ dúró kájọ máa lọ lẹ́ẹ̀kan náà.
Ẹ dúró ná. Ṣé bí mo mọ̀ pé wọ́n parí primary school, òun mo mọ̀ pé primary four ló ti kúrò ní school tiẹ̀, but ìwọ tó kúrò ní primary school kákínní yìí, ó máa yí ẹ.
Ẹ lè kà á. Ẹ sọ lè kà ní, sọ lè kà ní.
Ṣó ti yé?
Ẹ̀gbọ́n Kúnlé, ẹ dákun. Orí ibu. Ẹ mo lẹ́gẹ̀ẹ́ tí n ó tà, àmọ́ mo ti sọ pé Àṣàkẹ́ ni n ó kówó rẹ̀ fún. Àwọn gbàgbé jẹ́nẹ́rà dáadáa là ń ṣe. Bẹ́ẹ̀ bá dẹ́kọ̀, n ó kówó òun fún kẹ́ bá ń fi rọkọ̀. Irú tí.
Ok, ó yé mi.
Ó lò lówó ẹ̀gẹ́ tó fẹ́ fi wọn kọ títọ́jú ẹni o. Ẹlẹ́ẹ̀kejì tó ti ṣe pàtàkì tó yẹ kẹ́ fi dúró kájọ máa lọ. Mo dájọ́ kan, àjọ tí mo sì dá èmi ní ọkàn, mo lè lọ bá wọn lálẹ́ ìpè kan kó fún mi pé mo ní ìrìn àjò tí mo fẹ́ rìn lọ́la, kan lè tètè kó fún mi. Ẹ dákun, kórè olórí má jẹ́sẹ́ èèyàn, àbí tá a bá sì gbowó ọ̀hún tán, ká lè rí nǹkan rà, ká fi ṣe fún jàǹgbà bá dẹ́kọ̀, ká fi ṣẹ̀ṣọ́. Ẹ dákun.
Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ó ti yé mi. Ìwọ fẹ́ kó ẹ̀gẹ́, ìwọ dẹ̀ fẹ́ gba àjọ, àbí? Ó dà bẹ́ẹ̀.
Kẹ́ni ẹlẹ́ni má jẹ́sẹ́ èèyàn.
Ẹ wo bí tẹ́ bá ti ṣe tán láti wá bá mi lẹ́kọ̀ọ́, that is my address. Kẹ́ wá rí mi lẹ́kọ̀ọ́. Tẹ́ bá dẹ̀ wá mọ̀ pé ẹ lè wá torí mi lápọ̀nmẹ́ǹt tí mo fẹ́ cash up, ẹ ìwọ lè máa ta ẹ̀gẹ́ kí ìwọ máa gbàjọ. So màá máa rí yín. So kẹ́ take care, ṣẹ́ gbọ́? Ẹ tẹ̀gẹ́ kẹ́ gbàjọ o.
Wọ́n lògo wọn, wọ́n lògo wọn, wọ́n ń ṣiṣẹ́ wọn rere.
Ẹ jọ sẹ́rí ọ̀rọ̀ tó wà lẹ̀ kó sọ̀rọ̀ BTOS or BCOS só ti yé yín. Ẹni tó bá ṣe madam tí wọ́n fi kó wa jọ oníkẹ́sọ torí gbogbo yín kó sàkárà ní síbi ẹ jẹ́sí ìgbà tí bákà fẹ́ bá jókè play.
Gbólí sórí nǹkan tẹ̀mí ń fura náà tó ṣẹlẹ̀, kó má lọ jẹ́ pé ọmọ tó ń ta búrẹ́dì àtẹ̀wà tó yẹ pé ìjà ṣẹlẹ̀ láàrin wa àti ẹ̀, kó má yẹ kí wọ́n ti sọ fún.
Ẹ kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ gan báyìí? Torí mi understand.
Mo pe meeting. Ìwọ gẹ́gẹ́ bí assistant ọ̀gá, òkùnkùn àdírẹ́sì wọn kí n tó dé. Jọ lọ báwọn ẹgbẹ́ kó kó bíbá jáde. Wọ́n ti dàgbà senior. Ẹ pẹ̀lẹ́ o, ìyá lẹ́kúlẹ́jà. Iṣẹ́ wo lẹ̀yin ṣe gangan, mo fẹ́ mọ̀?
Nínú kitchen.
Nínú kitchen, bẹ́ẹ̀ ṣe ṣẹnu bẹ́ẹ̀ ni ẹnu yín ṣe rí yẹ́pẹ̀yẹ́pẹ́. Bẹ́ẹ̀ ni yín ṣe rí yẹ́pẹ̀yẹ́pẹ́ ni kitchen ọ̀hún ṣe ń dọ̀tí. Why tẹ́ ṣe rí bẹ́ẹ̀ yẹn? Tẹ́ bá jẹ́ ọ̀bùn láti ilé yín, ṣé ẹ̀ mọ́lé olówó yàtọ̀ ni? Kí ẹ gbogbo nǹkan tẹ́ nídìí ló wà nínú kitchen. Why tí kitchen ṣe ń dọ̀tí? Bẹ́ẹ̀ sí oúnjẹ ọ̀hún náà ṣùkẹ́ṣùkẹ́ ló máa rí. Èyàn á wọnúlé, gbogbo abọ́, everything máa wà bẹ́ẹ̀, máa wà messy. Ìyí oúnjẹ ẹ̀ mọ́sè náà.
Yes, sir. Èmi kọ́ ni mo máa ń fabọ́, àwọn náà fabọ́.
O ẹ ti pínṣẹ́. So mélòó ni gbogbo ilé gan tẹ́ wá pínṣẹ́ kitchen? Èwo lẹ̀yin ṣe? Ṣé mọ̀ pé mo ti ní problem pẹ̀lú ẹ̀yin tẹ́lẹ̀ because bẹ́ẹ̀ ṣe máa ń wòyàn bí tí yẹn ó máa ń bí mi nú.
Bẹ́ẹ̀ni. Ẹ má bínú.
Ẹ má bínú, àbòsí báyé yín jẹ́. Why tó ṣe jẹ́ pé abọ́ máa pọ̀jọ́ ẹ̀ nífọ̀ọ́?
Mo máa ń fọwọ́, mo dẹ̀ máa ń dáná.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀ ń dáná pẹ̀lú ṣì tẹ́ ń ṣe yẹn náà. Mámi lékúlẹ́jà. Iṣẹ́ wo?
Aṣọ lẹ̀ ń fọ̀.
Aṣọ lẹ́yìn fọ̀, lẹ ṣe ń fọ̀fọ̀ kú fọ̀. Stain máa hàn nínú aṣọ pẹ̀lú washing machine. Why tẹ́ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Máa ń fọ̀ mọ́.
Ẹ máa ń fọ̀ mọ́. Ẹ máa ń fọ̀ mọ́ mà. Ẹ ń ṣe rádaràda. Àwọn ńkọ́?
Wọ́n bá yín wọ́n bá yín.
Ẹ sọ̀rọ̀ náà.
Wọ́n ní kí ló ń ṣe?
Ṣẹ́rẹ́ mi fáńfáń mi, iṣẹ́ káwọ́ṣì ni mo máa ń ṣe. Ọ̀gá ká wá gbé mọ́tò wá sí ọgbà wa lọ́jọ́ kan lọ́wọ́ ẹgbẹ́ mi fáńfáń mi bí mo ṣe wash base mọ́tò fún wọn láti gbà láti gbà mí gẹ́gẹ́ bí car washing nínú company, mo dẹ̀ ń ṣiṣẹ́ mi bí iṣẹ́.
Ẹgbẹ́ nu wèrè sọ̀hún, ẹ máa bẹ̀rẹ̀ sórí ìgbà tó ẹ̀ṣẹ̀ lọ mú yín níbi tán ti help yín wá. Kí ló dé pé tán bá pè yín pé kẹ́ fọ mọ́tò ẹ̀ ní rántí fọ̀? Òkèlè, Òkèlè, ìgbéraga tí ń wọnú ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni olórí burúkú ni yín. Ẹ kú lẹ́jọ́, ẹ ṣí èrè ni mò ń bá yín sọ̀rọ̀, ò ń dá sí i.
Ẹ má bínú mà.
Òkèlè, kí lè ti torí pé uniform yín yàtọ̀ sí tiwọn kí n má lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Òun lẹ ti ń yọkùn sí wa lọ́rùn yìí àti torí ẹ̀ pa yín. Ẹ́ Ṣọlọ́ burúkú ni yín ni mo bá yín sọ̀rọ̀ ni.
Ìlà àwọn gan ti ń jẹ̀bù.
Kí ló dé, ṣé ẹ̀ ń wú ni àbínú ń bí yín? Ẹ sọ̀rọ̀ náà, ẹ ti ń wú náà, ẹ ṣí ni.
Mo reduce ikùn mi ni.
Kò sí wàhálà. Ẹ mú àwọn ọmọ lọ́sàn, ẹ mú wọn wọnú bí. Ẹ mú wọn ní búrẹ́dì, ẹ mú wọn wọnú bí. Àwọn nǹkan tí ó kàn yín lẹ máa máa dá sí ládùúgbò. Kí ni tiyín pẹ̀lú géètì estate?
Tẹ fi máa kúrò níbi tẹ máa lè lọ bá wọn, ẹ lọ káwọn ọ̀rẹ́ yín. Ṣọ̀rẹ́ ni mo ní kẹ wá ní níbí báyìí. Wáyé tẹ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ wo bí èmi ò ní rojọ́ púpọ̀ mọ́ ọ. Tí ọkọ mi bá fi lè complain nípa ìkọ̀kan nu yín, iṣẹ́ yín ti tán nu léyìí. Ẹ̀yin alábòsí, ẹlẹ́jọ́ òṣì, ẹjọ́ lẹ máa máa rò, lẹ máa máa rò. Ìwọ́n tí ẹ ti rò pé senior tó rò wọ uniform. Ẹ̀yin àgbàyà játijàti, Òkèlè, I am disappointed in you. Tẹ́ bá mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ coordinate everybody, aṣọ yín kàn yàtọ̀, òṣì ni.
Ẹ má bínú.
Ẹ bẹ̀rẹ̀ yín.
You are welcome.
Wọ́n máa ń ta ke bottle water lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n máa ń ta ke bottle water fún àwọn ìgò.
Wọ́n dẹ̀ ṣàlẹ́ bá ẹ̀ bì bọ́dá alájọ ẹ padà wá. Ẹ̀wọ̀n ìka ọ̀gbẹ́ni bí òjò bí ẹ̀dìyẹ tó jò pa.
Òkèlè, Òkèlè.
Ọ̀rọ̀ náà.
Ẹ̀sìn rẹ.
Ẹ̀wọ̀n ìka ọ̀gbẹ́ni.
Ẹ̀sìn rẹ wẹ̀ yìí o.
Mo fọ́ o, mo já lọ, ẹ̀dẹ́ ìdìbò àti ìdájọ́ kẹ́ẹ̀dẹ̀ fọ́ mọ́. Ẹ má bọ́ lọ́wọ́ wọn o.
Ẹ̀lú aláwẹ̀, ṣé ò ń gbọ́ mi dáadáa? Ọkùnrin mo fẹ́ lọ́tẹ̀ yìí o, eléyìí tó sangun dáadáa, ètò káàtó ẹ̀wọ̀n ò fi parí àwọn ètùtù tí mo ti ń ṣe lé. Ẹ̀mọ́jò pẹ́, omi gbóná ò gbúdọ̀ pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ lọ́wọ́ ò gbúdọ̀ pẹ́ sáà kéèké. Ẹ̀yin ká yìí bẹ́ẹ̀ tí ẹ rí ẹkùn, wọ́n mọ̀ retí rẹ, wọ́n mọ̀ retí rẹ. O ṣeun, o ṣeun.
Wá sọ wá, kí ló ṣe? Sọ ló ṣì níyà ẹ.
Àbí wèrè wọ́n ni?
Wá àbẹ́ ọmọ olè yìí sá.
Ẹ
ẹ burúkú balẹ̀. Wá nílé ayé yín, tí a bá ti lé ọ̀bọ̀, tí a ti ní junction báyìí, ẹ máa mọ̀ kọ́ tẹ̀ ń ṣe. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ọ. Orí ẹ pé ṣá.
Àjọ lè yàn ẹ́ sọ.
Farabalẹ̀,
Wá tí a bá ti lé ọ̀bọ̀ mi báyìí wò, tí a bá ti dé junction yẹn, ẹ máa mọ̀ kọ́ tẹ̀ ń ṣe o.
Kí ló ṣe yín?
Ó yá padà ibo ni yá ti rí báàgì.
Kẹ́yìn mẹ́jọ wọn lè sá.
Yá ti rí báàgì.
Aláyẹ gbé báàgì ẹ fún ẹ, gbé báàgì ẹ fún, gbé báàgì ẹ. Àbórí ẹ yìí, ṣé aláyẹ ló ń jábàgì gbà lọ́wọ́ ẹ bẹ́ẹ̀? Ó yá fún Wo bí, wo bí, wo bí, wo bí.
Ó yà kó ní o ti pè.
Next time tó bá tún padà wá sáà wa. A máa dáná sọ
Ó dà kó lè
Kò lè ẹsẹ̀ mọ́ lọ́wọ́ aláyé. Bá a lè fẹ́ ṣe.
Tó bá yẹ kó
Iwájú àwọn wo. Àgbẹ̀ fọ́tí fún ẹ.
Nílùú òkè, nílùú wa, ìgbà tá a wà ń bọ̀ lẹ́kọ̀ọ́ ní ọkọ̀ tá a wọ̀, ọkọ̀ ajínigbé ni. Wọ́n jí ọ̀rẹ́ mi gbé. Ìgbà tí wọ́n wá jí gbé, èmi ò sì mọ ibi kankan tí mo lè lọ, torí ọ̀rẹ́ mi tán jí gbé, ọwọ́ rẹ̀ ní àdírẹ́sì ibi tá à ń lọ, ọwọ́ rẹ̀ ní bẹ̀. Ìgbà tí ò wá síbi kankan tí mo lè lọ ni mo wá ń wá àtijẹ́ kí ọjọ́ kan mo lọ rè jalè níbi ìjẹrin. Ibẹ̀ ni wọ́n ti lé mi tí mo ti ẹsẹ̀ bọ́ gádà. Àwọn tí ń bẹ ládùúgbò ìjọ náà ló tọ́jú mi tí wọ́n bá ń lẹ nǹkan mọ́. Ìgbà tí mo sì kó ń bẹ̀ lọ́sàn-án yìí tó sì tí mo fẹ́ jẹ ni mo lọ rè já báàgì àwọn tí ẹrí tí ń lé mi kó tó di pé ẹ gbà mí lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan tẹ́ fi gbà mí.
Anyway, ọ̀rọ̀ ló sọ sílẹ̀ yìí. Ṣé àwọn tó lọ jí nǹkan wọn yẹn, tó lọ já báàgì gbà lọ́wọ́ wọn yẹn, o ò believe pé tó bá mú wọn máa pa ẹ ní? Oṣù ọ. Èkó ló wà, o sí lókè. Gbogbo mo dẹ̀ ìgbà tí mo dẹ̀ dé kò wọ́n bọ́ sáwọ́ gbá nípa wọ́n gbọ́ wọn jí ẹ gbé. Tó bá kú jí ẹ gbé wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tà, because àbúrò ẹ̀ tán jí gbé àbẹ́gbẹ́ náà jí gbé lọ yẹn, o mọ̀ bóyá ó lọ wà ókè gan mi tó wà ní. Ó wá dé ó wá dé kò, ó wá dèrè, ó wá bẹ̀rẹ̀ sí ní yọwọ́, ó yọwọ́ ń bus stop, ó lọ ń gbé báàgì, ó ń jí báàgì. Tó bá mú wọn máa pa ẹ ní, tó bá ju ọ máa lu ẹ pa ni. Èkó ti advance ju gbogbo nǹkan tó ń ṣe yẹn lọ. Bẹ̀tẹ̀ Ọlọ́run kàn jẹ́ pé Ọlọ́run kàn fún ẹ ní opportunity pé inú bólà tó sá wá yìí pé o bọ́ sọ́wọ́ àwọn ọmọ ayé, because ìgbà táwọn gan ti rí ẹ tó ti sá wọlé láti rí pé ó dà pé ọmọ tó sá wọlé yìí ọmọ ìyá wa ni. Àròdẹ̀ yẹ kí ni àdẹmọ bí olóńgbò ayọ̀ sí ẹ, inú wa náà dùn.
Tó ti yé ẹ, but kò sí wèrè gbogbo ilé tó sọ yẹn náà, àwa náà á kó ẹ̀jẹ̀ aláìkí ẹ, ṣó ti yé? But ṣé tó bá ríṣẹ́, ṣó lè ṣe?
Ah, wọ́n ṣe pé kí n máa kórin àbí irú ọkọ̀ tẹ́ ń fi.
Ṣákẹ́jọ ọmọ àṣẹ àbẹ́ ìbí aláyé, ọmọ àkọrin, ọmọ àtìrìn.
Ee sọ̀gádé, ọ̀gádé, wo bí irú iṣẹ́ tó ń sọ kọ́ ló ń sọ yẹn o. Ah, ó fẹ́ máa ṣiṣẹ́ kó máa tirin, ibo ló fẹ́ tirin lọ? Ẹ̀mí àfẹ́ bọ̀ wojú àwa dáadáa. Ṣòro àwa tó ń wò mí báyìí, ọmọ ìyá ẹ̀ làwa, ó lé ńlá làwa o. Confirm, mo sọ fún ẹ, ó lé ńlá òun làwa, à ń ṣe olè kékèké. Ó ṣáà ti rí.
O ti rí àwọn tó ń pọmọ lẹ́kún.
Ó ti rí.
O ti lajú.
Kí ló ń ṣe ẹ? Sórí táwa ò bá ń jalè ní sórí pàwọn lè escape ẹlẹ́kan ẹ̀ ni. Sórí mọ́ ilé ẹ̀kọ́ àyàn kan máa nà ẹ́ pa, nítorí ẹ̀ ni mo yẹ fi gbájú command ẹ pé kò wọnú àwòrò lọ, àìjẹ́ bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe fún ẹ gan. Mo mọ̀ọ́mọ̀ gbá etí ẹ ni kan lè rò pé bóyá pé bá ṣe mú ẹ, a máa lọ nà ẹ pa ni. Tí mi ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa fi igi fọ́ gbogbo orí ẹ dànù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń jalè bẹ́ẹ̀ yẹn mọ́. Sórí tó bá fẹ́ jalè, ẹ jẹ́ kó rí yín máa pé ara yín tẹ máa ń jẹ́ kó máa bu olè lélẹ̀. Nígbà tí ìwọ fẹ́ máa jalè, ìwọ ò ní weapon, ò ń jalè. Eré mélòó ló fẹ́ sá láàrin gbogbo àwọn tó ń dájọ́ lera yín kiri yẹn? Eré mélòó ló fẹ́ sá? Tó bá la èèyàn kan, ṣo fẹ́ la gbogbo wọn ni? Tọ́ bá mú ẹ, wọ́n máa lùyà ẹ̀ pa, wọ́n máa kàn pa ẹ́ dànù. Kó yá jẹ́ kó rí ẹ pé nísìnyí kan táwọn fẹ́ kó máa yí ẹ, tó bá mọ̀ pé ó fẹ́ jẹun, ó fẹ́ kàn kó sọ́wọ́ kàn pa ẹ́ dànù, àwa máa já ẹ sí, a máa gbébọn lé ẹ lọ, ó dẹ̀ wọ́n máa tẹ̀lé wa jalè ni. Ṣó lè ṣe àbó lè ṣe? Torí a rí pé ọmọ ìyá wa ní ẹ, because bó ṣe wà yìí, bó tẹ̀ ṣe ń bó ṣe ń gbé body ẹ̀, tó ń gbé body ẹ̀, àti mọ̀ pé táwa tiẹ̀ tọ́ka bá tiẹ̀ fò, wà lé mọ́tò, wà lé mọ́tò bá. Ṣé kò yẹ ẹ́ sìn wọn kan nílọ àbó mọ̀ wà á lè gbé body ẹ̀. Làwa kàn ṣe ní ká fi ẹ́ lẹ̀ dẹ́. Ọlọ́run ọba bá dìde ìran àwa gan sí ẹ ni pé ká ṣàánú ẹ. Afẹ́sọ́ ẹ̀dọ́ lè gidi ní o, iṣẹ́ àwọn olè gbèrè ẹ máa lọ máa yọ owó lápò kiri, má tó àyẹ lẹ́gbẹ̀ẹ́ wa mọ́ o gbọ́. Sórí eléyìí tó ń wò yìí, kò sí bí you anybody tó bá fẹ́ lé wa, tó bá pé 20, tá bá múyàn 10 balẹ̀, gbogbo àwọn tó kù máa jápa ni. Wọn ò ní lé wa, a máa fi pẹ̀lẹ́ pẹ̀lú sùúrù, a máa fi ṣiṣẹ́ tàdé, a máa lọ jẹ́jẹ́ wa ni. Ó wá ń sáré kiri. Ọgbẹ́ni wa, ó máa ní láti join wa because ọmọ ayé là wa, a dẹ̀ rí ẹ pé ọmọ oró ni ẹ, torí ẹ̀ láyé escape ẹ, àbọ̀ fẹ́ máa jìyà kiri ni.
Ó ti pọ̀
Kúṣẹ́ kúṣẹ́.
Ẹ̀yin fẹ́ ṣe sinimá ọmọ kí ọmọ lẹ́yìn àfàràfì.
Tẹ̀ tán tiẹ̀.
Wàá ro sẹ̀mó. Bẹ́ẹ̀ ni, make sure pé sẹ̀mó yẹn ò le. Mo mọ̀ pé tó bá ti lé, ọkọ mi ò ní jẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Then kẹ́ make sure pé rodo wà nínú ata ọbẹ̀ tẹ́ bá fẹ́ sè dáadáa yẹn.
Okay.
All right, okay.
Yes ma.
Eh?
Ẹ jọ̀ọ́ mà, ṣé kí tòmátò inú ẹ̀ pọ̀ díẹ̀?
Mo ti sọ fún un, á ṣàlàyé fún un.
Ah, bọ́ èmi ni mo máa ń dáná mà.
Ok, òun ló wù mí kí n bá sọ̀rọ̀.
Kò sí wàhálà.
Hello there, down. Jáde tí màá lọ bí tá à ń lọ. Okay.
Ta ló ní tètè wọlé lọ sí ọkú máa ja tẹ́lẹ̀ náà ni ẹ àṣírí àtòtí. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ bọ̀dà?
Okele.
Ṣé máa ti gẹ̀ẹ́sì mọ́ mi ni? Okele! Okele!
Wọ́n ló wà ní oúnjẹ wọ́n ìwọ kúkú wá wá ẹ wọ́n ní àsìkò ayé máa ń wà kò ní sọ̀rọ̀, ìgbà mi ọ̀rọ̀ máa wà kò ní sáyè.
Ẹ ṣé mi ló kọ́kọ́ pè bí ọmọ ọ̀dọ́? Wọ́n ló gbà mí síbì.
Orí rẹ̀ ò pé.
Mẹ́rin ló fi kà.
Òun dáná fáwọn ọmọ inú ẹnu ẹ̀ ń dùn. Ọkọ àtìyàwó ṣé wọ́n ṣẹgbẹ́ wọn? Ìwọ náà dúnú ní ẹgbẹ́ ìpò ṣiṣẹ́ lójú ara rẹ̀.
Ó ṣẹ́ ni.
Èèyàn kan ló ń jalè.
Kò yẹ kó ronú.
Irú inú wo?
Tó ń dáná fáwọn ẹgbẹ́ ọmọ náà.
Ìyẹn ọwọ́ ohun tó bá pè mí fún ni kò sọ ká gbọ́.
Ní tí mo pè ọ́ fún gangan ni pé kí ló dé tó ń ṣe freedom lọ́dọ̀ àwọn kétra kó tó di pé wọ́n á dáná bí?
Kí ló rí o?
O gbóúnjẹ wá fún mi láyé yìí kó má kéré.
Mo rí pé òkúwọ́ náà kéré ni mo ṣe máa ń gbé size ara ẹ̀ ni máa ń gbé àti size imú ẹ̀. Èèyàn dẹ̀ kí ń jẹ́ ju size ẹ̀ lọ.
Size mi.
Pẹ̀lẹ́ jàre, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó yá jagbọ́n.
Àìsí bẹ́ẹ̀ làbá wọn dáńsì.
Jọ, size inú yàn ṣe ojú náà máa fi mọ size oúnjẹ tí a máa jẹ?
Ah, ojú ló mọ ohun tó yónú. Ìdodo ní dájú body.
No, ìdodo is not the half of the body.
Ìwọ káwọ́ ẹ̀ sókè bóyá kò ní dọ́gba.
Ah, kò lè dọ́gba.
Oṣù.
Ìyá mi ọmọ olùwo ni.
I'm very strong.
Ìyá mi ọmọ olúwo ní Ìbàdàn.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀.
Ta ni?
Sólóyè mi.
Ró lè wò.
Sójú èkó òpópó mọ́ ẹbí.
Wọn kì í jọ ilé wa, ọba náà máa ń jẹ ilé wa.
Ìyá òbí olóyè.
Nígbà tó oògùn gbó.
Jẹ́ òwe olóyè mi ọ̀nà.
Kọjá lè bá ó ti jẹun tán lẹ́nu. Ó jẹ́ òtí ìkéré, ó ṣẹ̀ṣẹ̀.
Èmi ti jẹun Jẹ́ òwe olóyè mi ọ́.
Idiot.
Sọ àtúmọ̀ máa jọ gbé àní máa tó joyè àtẹ tí ò joyè.
Ee, bàbá Ọ̀yọ́, bàbá tó fi hàn joyè, bàbá rẹ̀ ẹ bá tẹ́.
Olùsì.
Where's the money?
Ó wà lẹ́yìn ibùdó, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́, ẹ ṣàánú mi, ẹjọ́.
Èló lówó tó wà lẹ́yìn ibùdó?
₦10 million ní ẹjọ́.
10 million.
Bẹ́ẹ̀ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Obi.
Yes, oṣù àpè owó yẹn confirm.
₦10 million ló wà ń bẹ́ẹ̀. Secretary ni mo jẹ́ sí mani bank manager, ìjọ.
Gan ni fẹ́ ṣe yamayama. Secretary yẹn sí bank manager bí wọ́n ti fún wa ní gbogbo information yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ kò nítumọ̀.
Àwọn ọmọ wa kì í mú
Information làwọn bá ṣiṣẹ́, tí ò bá jẹ́ ni àwa ní move phone. No time. Ibo lówó náà wà?
Ó wà lẹ́yìn boot.
Ó wà lẹ́yìn boot. Ṣé ti confirm ẹ̀? Ṣí boot ẹ̀.
Ṣí boot ẹ̀.
Ẹ confirm.
Mo ti ṣe, mo ti ṣe.
Ẹ wà ókè. Ó wà bẹ́ẹ̀. Ó kàn fa. Ó wà bẹ́ẹ̀. Ó wà bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀,
Ó wà bẹ́ẹ̀. Bàbá wà bẹ́ẹ̀ wẹ̀. Ee, oya, movement.
Àjò gbé bọ́tù ẹ̀ tiẹ̀. Gbé bọ́tù ẹ̀ tiẹ̀.
Kí la fẹ́ gbà ọ́ nínú ká fàyè ṣẹ́bi? Kí la fẹ́ gbà náà kábà tọmọ lọ́mọ jẹ́? Kí la fẹ́ gbà náà láì wẹ̀yìn wò àfi kìkìdá ibi?
Àwọn agbójẹ̀dí ìyá wèrè gan-an.
Ọlọ́run kan jáde.
Wọ́n wọ ogun náà Akínyẹmí ara lọ ní aláyé.
Ó kàn múlẹ̀ fún wa ni. Wo, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ lórí operation tàbí lọ ṣe and lórí gbogbo findings tí mo ti ṣe. Mi ò fẹ́ ká ṣiṣẹ́ yẹn lọ́sàn-án, mo fẹ́ ká ṣiṣẹ́ yẹn lálẹ́. Ó máa lè fún wa nǹkan tá a fẹ́. Lóòótọ́, alẹ́lẹ́ ò ní lẹ́kọ́ ọmọ ìjọ máa rìn, tọmọ ikú ló nira.
Bẹ́ẹ̀ni.
But bó ṣe wù mí lọ́kàn mi, mo fẹ́ ká ṣiṣẹ́ yẹn lálẹ́.
Aláyé, kí ló ṣẹlẹ̀ tá a fi lè rob lọ́sàn-án gan tẹ́ fi ń sọ pé alẹ́ la máa jáde láì ṣe tírélà? Aláyé, tírélà níjọba sọ pé kó máa rìn lóru. Tírélà tó bá ń rìn lọ́sàn-án gan, ó fẹ́ pààyàn ní bàbá. Ó lè la wa o, wọn ò lè kó sí bí you anybody tó lè wọn lè fáwa. Ibo la sọ gbá sí tíátà? Èmi gangan fúnra mi, èmi mess. Anytime tí bá ti jáde, máa ń like mess anybody. Mo dẹ̀ máa ń like jalè nínú hold up so that màá lè fìbọn clear everybody.
Clear road.
Ah, aláyẹ, jẹ́ ká jalè lọ́sàn-án gan. Ó lè ọmọ ọ̀lẹ ló máa ń jalè lóru. Olè tó bá jà lóru kò ní réèyàn pa. Ẹ jẹ́ ká jà lọ́sàn-án gan, ká pa everybody.
Ẹ lóòótọ́, a mọ̀ pé wọ́n bá wa dùn náà, mo mọ̀ pé wọ́n bá wa dùn tó because wọn kì í bá yínmíyínmí dùn ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n tẹ̀lé bá wa dùn, wọn tẹ̀lé rí draw, but bó ṣe wù mí lọ́kàn mi, èmi Tiger o, bó ṣe wù mí lọ́kàn mi, mo fẹ́ ká ṣiṣẹ́ yẹn lálẹ́.
Ọ̀tá láyé sọ yẹn, mo like ẹ̀ ń tẹ̀lé mi náà fọwọ́ sí. Ó ti yé, tá a máa ṣe náà nìyẹn.
Àtọ̀sán àtòru bàbá, kò sígbà tó méjò yìí rí o. Bójú ọ̀sán lẹ́lẹ́ àjà àjà, bójú òrùlé àjà ẹja àjà, nítorí mo mọ̀ pé ikú ìbọn ò lè pa mímọ́ ń bí mo dé yìí. Ó ti yé yín. Ṣé wàá rí tí ń bẹ lẹ́mìí tèmi gan yàtọ̀ sí tí ń bẹ lẹ́mìí yín? A ti ń sílé ó dàbí àṣìṣe gbẹ̀yìn tó lọ́tún la ẹni ká máa lọ lóru. Ẹ má jẹ́ àṣẹ yín o, jẹ́ àṣẹ lọ́sàn-án o.
Ikò.
Èmi nu.
Ó ti ń dùn wọn ẹ.
Àyọ̀ mélòó báwo ẹni bá lọ ọ̀là kì í yá.
O lè kéékèèké tó ń ṣa pọ́kẹ́tì káàkiri ń bus stop. Ayé àṣẹ èèyàn.
Inú ẹ̀ ti ń dùn.
Ní zero.
Ó ti ń hùn ṣe lójoojúmọ́. Àlàyé.
Mẹ́sì ẹ bàbá. Ó mọ ọkọ tó ṣẹlẹ̀ máa wùgbà tí ọmọkùnrin tó gbà tó máa ń ṣe picking pocket tó máa ń yọ owó.
Lọ́jọ́ sí.
Lọ́jọ́ yóò ti gbàgbọ́.
Lọ́jọ́ sí. Lọ́jọ́ sí tálàyé ràn lọ́wọ́.
Aláyé, ẹ wo ṣe rí bọ̀bọ̀ yìí tẹ̀ ń wò yìí, gbogbo ìgbà tẹ̀ ń sọ yẹn pé ó ń yọ owó lápò, ń ṣe picking pocket yẹn. Aláyé, kò ń ṣe kan tó yí sí o, kò tó lè súnmọ́ yẹn kó tó lè tọwọ́ bá bọ̀. Ó lè tó lẹ́mi ni o.
Ó gbére ni.
Ṣé nítorí báwa ti mú bọn akàn fi ń dẹ́rù pa gbogbo àwọn èèyàn tá a máa fi pa wọn? Aláyé, ṣé ẹ gbójú ó lẹ́mi gan o.
Ọ̀gá olè là wà.
Ṣé ẹ rí bóun kan ṣe ń ta gbogbo àwọn operation tá à ń lọ, ẹ rí bóun move body tó ń gbé body ni bẹ́ẹ̀ tó ń ṣú ara ẹ̀.
Ọwọ́ ẹ̀ tẹ soft náà, ọwọ́ ẹ̀ soft náà.
Ìgbà mélòó?
Ọlọ́dẹ ní ẹ̀ ń gbà tó wà ń lu ṣọ́ ọlọ́dẹ ní ẹ̀ ń.
Rọ́bà nìkan.
Ẹ wá gbọ́ o, iṣẹ́ òòjọ́ yín ti ẹ wá lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀.
Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ ẹ gbọ́ o, ẹ mọ̀ tẹ̀lé mi lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ mọ̀ tẹ̀lé mi lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ń gbẹ́sẹ̀?
À ń tẹ̀lé yín.
Ṣé ń gbé?
À ń gbé.
Ṣó ṣe é gbé? Ẹ mọ̀ gbé o.
À ń gbé.
Ṣé ń gbé?
À ń gbé.
Ẹ ń gbé.
À ń gbé.
Ó gbé.
Ẹ má wàrà ro.
Gbogbo yẹn tẹ́tí sí mi dáadáa. Ìwọ̀nba àwọn mẹ́ta tí ó rówó gbà yìí, àwọn ni wọ́n ṣiṣẹ́ wọn kárakára tó sì kojú òṣùwọ̀n. Àmọ́ fẹ́yìn tó kù, omi ṣe pọ̀ lámù fún yín láti pọn. Ẹ máa ṣiṣẹ́ títí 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 tó máa fi kájú òṣùwọ̀n. Ọdún tó máa jẹ́ ni mi ò tí mọ̀ o. Ní báyìí, ẹ padà lọ sẹ́nu iṣẹ́ yín.
Ẹ gbọ́dọ̀ bí.
Ó yá.
Máa ṣe àdígí lọ́rùn.
Ẹ kú oríire. Ẹ kú oríire.
Tó o bá rí kíá.
Ẹni tó ń rán yín iṣẹ́, ó ti ṣe oríire. Ó yá, ẹ wá lọ sanwó ẹ̀.
Jọ, mo fẹ́ bá kí n sọ̀rọ̀. O ò sí lọ́dọ̀ Akin níjó ní tí mo pè ọ́, olóyún o ti fẹ́ dọ́dọ̀ rẹ̀. Ẹ́ mo tún pè ọ́ níjẹta, ó ló wà níbi iṣẹ́. Jídé, mo tún fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, bá kí sọ̀rọ̀ sí, ó tún sọ fún mi pé o ti dé bẹ́ẹ̀. Kò ń ṣe pé má bínú kọ́ lélẹ́yìn, ọ̀rọ̀ má bínú kọ́. Ẹ mo fẹ́ gbóhùn ẹ̀ kí tiẹ̀ gbóhùn ọmọ mi, kí n gbóhùn ẹ̀. Ẹ tó bá débẹ̀ wá pè mí. Bó ṣe máa ń sọ nìyẹn, Jídé. Ó dáa, mo ti gbọ́. Jọ pè mí o, pè mí, ọkàn mi wà ń bẹ̀ o, jọ o. O ṣe ọkọ mi, ẹ̀ ní dààmú o. Jọ tètè o, o ṣeun.
Ìyá Akin, ìyá Akin, má fìrònú ṣe rẹ̀ léṣe. Ìwọ náà mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọmọ yìí, bí ọwọ́ wọn ò bá tí ì tẹnu, wọn ò ní darí wálé. Èmi dẹ̀ mọ̀ pé akínkanjú ọmọ òun lákìn. Má wàá gba aláàgọ́ ṣiṣẹ́ o, má wo ti ya Jídé tó ń ṣe làwùlàwù títorí pọ́mọ ẹ̀ ti ríṣẹ́ síbi gidi ni. Èmi mọ̀ pé tákin náà bá ti ríṣẹ́ tó dáa, Akin náà padà wálé. Dákun, já wọlé, ó já wọlé lọ jàre.
Àwálé.
Àwálé. Àwálé. Ọmọ yìí, ọ̀rọ̀ wọn ò ṣe é.
Ń fẹ́rẹ̀ lẹ́ kó má ṣe fẹ́ lọ mà ní ọ́. Pẹ̀yẹpẹ̀yẹ wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń ṣọdẹ kiri.
How? Arábìnrin.
Sir.
Èwo ni mọ́tò yín nínú àwọn mọ́tò tó wà nílẹ̀?
Alàgbà, kò sí mọ́tò mi nínú àwọn tó wà níbí báyìí. Mo kàn rent apartment níbí báyìí ni.
Jésù Kristi, ẹ tún ti kọ́lé?
Rárá sà.
Jésù, bí ẹ ṣe ń ṣiṣẹ́ tó tẹ̀ ń ṣe làálàá, tẹ̀ ń ṣiṣẹ́, tẹ̀ ń dààmú, tó bá ní ẹ̀yin lẹ́ni gbogbo street yìí, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ ní ohun tọ́lọ́run fi hàn mí nínú ẹ̀mí. Ha, Jésù, amúmi rí i pé ìṣẹ̀dá yín kàn ń ṣiṣẹ́, ó ń ṣe làálàá, ó ń làkàkà, ṣùgbọ́n fún ọmọ ẹlòmíì jẹ ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe kò hàn lára yín, kò yọ. Ẹ kàn ń ṣiṣẹ́, ẹ̀ ń ṣe làálàá, ẹ wá ń ṣiṣẹ́ bí erin, ẹ̀ ń jẹ̀jẹ̀ ìlérí. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ kan ṣoṣo wà fún yín. Ọ̀nà àbáyọ tó wà ní wípé ẹ máa lọ sí ọjà, ẹ ra iyọ̀ dídì. Kò ń ṣe àwọn iyọ̀ tó pákéjì yẹn o, iyọ̀ dídì tí wọ́n dì. Nítorí wípé kí ni? Àdìtú là ń di irú, àdìtú là ń di iyọ̀. Ọwọ́ kan ló di irú, bẹ́ẹ̀ ni ọwọ́ kan ló máa tu. Èyí tó túmọ̀ sí pé ẹ máa ra iyọ̀ yẹn, tẹ́ ẹ bá ti wá rà á, ẹ máa ṣe àdúrà sí lọ́pọ̀lọpọ̀ bí ẹ bá ṣe fẹ́ kó rí fún yín. Ẹ máa ṣe àdúrà yẹn sínú ẹ̀, ẹ wá fi owó sínú iyọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ẹ ní di iyọ̀ yìí padà rárá o. Bí ẹ ṣe tú yẹn lẹ ṣe máa lọ fi ta oníbàárà lọ́rẹ. Tí ẹ bá fi ta oníbàárà lọ́rẹ, ẹ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin ọjọ́ díẹ̀. Ẹ rí pé ayé yín yóò yí padà, ẹ ó sì bọ́ lọ́wọ́ ogun amúnisìn. Àlàáfíà fún yín.
Àlàáfíà ni fún yín sà. Alàgbà, ẹ wá.
Ah, no, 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 ah, ọ̀fẹ́ la fún yín, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni.
Pẹ̀yẹpẹ̀yẹ wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń ṣọdẹ. Kẹ́yẹ wá má ṣe fò sí mi tán tí ń sọ kó pẹ́yẹ. Ènìyàn ayé kìkìdá ọ̀rọ̀ nínú. Ènìyàn ayé o, wọ́n máa ń lọ́rọ̀ púpọ̀ gan-an. Ojú ó ṣe fi mọ̀ wá ẹ̀dá o.
Kẹ̀dọ̀ mi má ṣe gbàgbọ́dọ̀. Wọ́n ń ṣiṣẹ́ wọn ìrere o. Wọ́n lògo wọn, wọ́n lògo wọn, wọ́n ń ṣiṣẹ́ wọn ìrere o.
Ìwọ ó pọnmi kúnnú àpẹẹrẹ.
Wọ́n ń ṣiṣẹ́ wọn rere o.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ó yẹ mú nìṣó nínú àgbàlá alákòóso.
Somebody, yum, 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 yum. Wọ́n ń ṣiṣẹ́ wọn rere o, ẹ̀dá yóò. Kórìí mi má ṣe gbàgbọ́dọ̀. Wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ bí ẹni àkú. Wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ bí ẹni àkú ọ̀rẹ́ o. Wọ́n ń ṣiṣẹ́ wọn rere o. Somebody,
Alákòóso, alákòóso, òjíṣẹ́ tó pọnmi sínú àpẹẹrẹ lójijì lápẹẹrẹ ìbá kún.
Òjíṣẹ́ tó ń pọnmi sápẹ̀rẹ̀ lójijì àpẹẹrẹ kún. Ah! Àpẹẹrẹ kún. Àpẹẹrẹ kún. Gbọ́, ìwọ ó pọnmi kún àpẹẹrẹ. Sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ ni, mo pọ́n mi kún àpẹẹrẹ.
Ó dáná, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ lónìí, ìwọ ti bọ́. Ṣe rí nǹkan, òun ti jàjàbọ́ nìyẹn o.
Alákòóso.
Olúwa mi o.
Ẹ̀yà ara oníṣòwò ti ṣubú o, ẹ̀jẹ̀ gbé o, ẹ̀yin dá ẹ máa bọ̀.
Àgòyà kì í gbowó bodè lọ́wọ́ èṣù. Àgòyà kì í gbowó bodè lọ́wọ́ èṣù. Àgòyà kì í gbowó bodè lọ́wọ́ èṣù. Oníkẹ̀kẹ́ ọ̀run ò gbọ́dọ̀ kágòyà. Onílé ìyá àgòyà. Ìránṣẹ́, kú iṣẹ́, gba omi kí o mu.
Orí Mi máa ma gbàgbọ́dẹ láyé mi o. Kẹ́dá mi máa ma gbàbọ̀dẹ láyé mi o.
Alákòóso.
Èmi alákòóso gbogbo yín. Kí ló dé? Kí ló dé tó gbogbo yín ò ṣiṣẹ́? Inú mi ò dùn, ọkàn mi bàjẹ́, ẹ̀yin dẹ̀ lẹ bà mí nínú jẹ́, ẹ̀yin lẹ bà mí lọ́kàn jẹ́. Àgàgà ìwọ, kí ló ṣe ẹ́? Kí ló dé bẹ́ẹ̀? Àrùn wo ló ṣe ẹ́? Ìgbàgbé wo ló ṣe ẹ́? Àìlera wo ló ṣe ẹ́? O mọ̀ pé àìfà ìṣiṣẹ́ ẹ̀, olùránṣẹ́ ló fẹ́ kó bá ẹ̀. Ajẹ́pẹ́ni tó ń ṣiṣẹ́ sìn ó jẹ́ gbèsè nìyẹn. Kí ló ṣe gbogbo yín? Ṣé o mọ̀ pé ó nídìí pàtàkì tí wọ́n fi rán yín wá síbí báyìí ni? Tẹ́yìn bá wá kọ̀ tẹ́ ẹ̀ ṣiṣẹ́ yín bí iṣẹ́, èmi gẹ́gẹ́ bí alákòóso tí èmi náà ṣiṣẹ́ mi bí iṣẹ́, a jẹ́ pé mi ò tó gbangba sùn lọ́yẹ́ nìyẹn. Èmi wá fẹ́ fi hàn yín wípé mo tó gbangba sùn lọ́yẹ́. Kí ló wá dé tí gbogbo yín ò ṣiṣẹ́ yín bí iṣẹ́? Ó dáa náà, ẹ̀yin kọ́ ni mo dá lẹ́bi. Àwọn kìíní dàgìní dọ̀rọ̀dọ̀rọ̀ yìí, àwọn ni mo dá lẹ́bi. Tó yẹ kó ti kó yín igi lórí, kó ti fọ́ yín lórí dànù. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń sí yàn, ẹ máa bọ̀ bí. Ẹ̀yin yàrá. Ẹ máa wọ̀, alákòóso ń sọ̀rọ̀, ẹ wà lórí ìdúró, ẹ dá sẹ̀ríà fún wọn. Ẹ kúnlẹ̀. Ó tó, ó tó. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi. Kí ló dé? Kí ló dé tó fi yín joyè àwòdì tí ẹ lè gbádìí ẹ? Kí nìdí pàtàkì tí wọ́n ṣe rán yín wá síbí? Ìṣẹ̀dá yín wá ṣiṣẹ́ sìyàn ni. Kí ló wá dé tẹ wá ṣèmẹ́lẹ́? Ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi o, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi dáadáa. Ìlú tí ò bá sí òfin, òun lẹ̀ṣẹ̀ ò sí. Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, èyí tó bá ti kọ̀ tí ò bá ti ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, ẹ lù ú. Èyí tó bá ti kọ̀ tí ò ṣiṣẹ́ bí ẹni máa kú, ẹ lù ú bí ẹni máa kú. Ẹ lù wọ́n, ẹ lù wọ́n títí títí tí fún wọn fi jáde sí yín lọ́wọ́. Èyí tí fún ẹ bá wá jáde sí yín lọ́wọ́ ń gbẹ̀yìn, ẹ kó wá fún mi.
Àwọn abatẹnijẹ́ wọ́n pọ̀ kiri o. Wọ́n ń bẹ ṣùgbẹ́ gbà láyé yìí o. Àwọn gangan ló yẹ ká pè lẹ́nu èṣù. Àmọ́ àdúrà tí mo ń gbà fún gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́. Ẹyẹ wa ò ní fò sí mi tán tí ń sọ kó pẹ́yẹ o. Yamba, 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 yeah, yeah, Kẹ̀dọ̀ mi má ṣe gbàgbọ́dọ̀.
Àgòyà kì í gbowó bodè lọ́wọ́ èṣù. Àgòyà kì í gbowó bodè lọ́wọ́ èṣù. Àgòyà kì í gbowó bodè lọ́wọ́ èṣù. Oníkẹ̀kẹ́ ọ̀run ò gbọ́dọ̀ kágòyà. Onílé ìyá àgòyà.
This is money. This is my money. Ah, owó.
Wọ́n ń ṣiṣẹ́ wọn ìrere o. Wọ́n lògo wọn, wọ́n lògo wọn, wọ́n ń ṣiṣẹ́ wọn ìrere.
Káàkiri.
Mo lọ check in the compound ni, maybe just check around the place.
Ṣé kò ṣáà sí any problem?
No problem. Everything is fine.
Yeah, that's.
Wọ́n ń ṣiṣẹ́ wọn rere o. Somebody,
This way.
Gently, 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 kò tó yẹn náà.
Èsì bàbá ìpanu mọ́.
Ọ̀yọ́ mi.
Ẹ̀yin guys, kò tó yẹn. Ẹ́.
Àlàyé bàbá yìí náà ń gan o. Kẹ́yìn máa ṣe pé gbogbo lẹ́yìn kò sí kọ́bọ̀ ń bẹ̀ ṣá. Ọlọ́run.
Kò tó yẹn. Ok, nǹkan tá a máa ṣe ni pé by next week, mo promise yín. Ṣé mo pé renowned politician ni mímì ìdẹ̀lẹ̀ sá lọ. Màá fẹ́ kẹ́ wá any amount tẹ́ bá fẹ́, màá fún yín ní next week.
Next week. Ó dá wọlé ntí bá ń bẹ́lẹ̀ fún wa, bẹ́ẹ̀ bá sì lò lọ, ẹja fún yín lákàá nọ́mbà kẹ́ transfer sí a àìwọ́n wèrè.
Ẹ wojú mi, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò kí ń pọ́ ọmọ kékeré o, àgbàlagbà ni máa ń pa.
Correct ni o.
Tẹ bá lọ ṣe bí ẹ tó rí ẹ yìí, máa fìbọn fọ́ ògbórí yín dànù, abẹ́ ṣí èrè ni.
All right, all right, all right.
Àwọn olè ń ṣe yàmà yàmà sí náà.
Ẹ̀yin boys, problem tí mo ní, mo ní problem lórí account mi for the past 6 months. Mo dẹ̀ ti ń battle pẹ̀lú ẹ̀, but by the grace of God, mi ní pẹ́ through, mi ní pẹ́ through. Tí n bá ṣe through, màá I will send money to you.
Ní agbára lọ, àkáǹtì yẹn ò ní exist.
Àṣẹ.
Ṣé n price wa ni?
Can you imagine?
Ọlá pé mi ìfẹ́ lókà àgbàlagbà lọ́rùn ni. If not, ó yẹ kí n fìbọn gbà sí lọ́rùn ni.
Ká máa lọ lọ́wọ́ òfo, ká má gba nǹkan kó n bí ẹ̀ lágídí.
Hey, look here, this man. Ìsílẹ̀ àkẹ́ wọlé kẹ́ fún wa lówó, àbí kẹ́ ṣe transfer fún wa, àbí kẹ́ lose ọmọ yín. Ó yà ṣe kọ́nú méjèèjì.
Daddy, ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ fún wọn ní nǹkan tó béèrè, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, daddy.
Ẹ lè ṣe yẹn.
Ẹ ṣe ní sìn kẹ́gbọ́n wọn tó ń sọ.
Ẹ máa nífẹ̀ẹ́ owó tọmọdé ìlú àbí?
Ẹ lè ṣe yẹn náà.
Ẹ máa nífẹ̀ẹ́ ìlú àbí?
Ẹ má ṣe yẹn náà. Ìwọ náà mọ̀ mi lè parọ́, kò sówó nù léyìí.
What? Ẹ tẹ bá tún sọ̀rọ̀, máa fọ́ orí yín dànù. Abẹ́ ṣí èrè ni.
Ibo ni my God?
Yes, alọ́.
Sẹ́wọ̀n tẹ̀
Oh, why tẹ ṣe ṣe gbogbo eléyìí?
Ṣe rí eléyìí tẹ rí ẹ̀, sample ẹ̀ rí ẹ̀. Ìsílẹ̀ àkẹ́ tẹ̀lé wa ń sìgá lọ fún wa lówó.
My God!
Wọ́n ya wèrè.
All right, all right. As it is, ẹ jẹ́ ká lọ. Màá wá nǹkan kan fún yín nílé mi lọ.
Ẹ wá àwọn fa wa.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́
Kò dáa kéèyàn máa parọ́, ẹni tó bá parọ́ á jalè.
Ó máa jalè. So ẹ jẹ́ kí waste ọmọ yìí, a máa gbóyè lọ́wọ́ àdè máa pa yín. Oya, let's go, movement. Move this one, move.
Ẹ kú ni o. Ẹ tiẹ̀ ń gbọ̀ngbọ̀n.
Move. Wọ́n ń ṣiṣẹ́ wọn rere o, ẹ̀dá yóò.
Ìbá má torí mi kò ṣe o. Máa mi la máa yá mi ìyá òṣì kalẹ̀. Èjì òpè má sọ mí dàlá àkìsà jẹ́wẹ́rẹ́. Mi ti gbé bá oníbà kiri. Bá mi délé o. Ìwọ̀n owó ní lékè omi o. Ìran òṣì bàtà ní lékè odò. Gẹ́gẹ́ ló borí àwọn ọ̀tá rẹ o. Ó káyè. Wá wò mí wò. Ẹfun ní báyé oṣù jẹ́ o. Oṣù ní báyé ẹfun jẹ́ o. Àtẹ̀fún àtòṣù. Èdún ní báyé àwọn méjèèjì jẹ́. Ọmọ aráyé ò ní rí tiẹ̀ bàjẹ́ o. Ó yá, ṣégẹ̀. Mọ́tò ìjàwá lukọ lóògùn. Ọ̀káì, ọ̀káì. Bámidélé o, ogún ọmọkùnrin ṣe ìkọ́ ìkọ́ bálá o, ìkọ́ kan ìkọ́ méjò lẹ́sẹ̀ torofínì ládìyẹ tó kó ìmọ̀ bọ̀, ó mọ̀ lọ rí o, mọ̀ bọ̀ rí o. Èèyàn tó bá pé ó mọ̀ lọ lónìí dé bá ó mọ̀ pé wọ́n lónìí ó dòdí ara rẹ̀ sà tó pé mo dére mo rè èmi nìkan nìkan ní mo mọ̀rin àsìkò rìn lẹ́sẹ̀ o. Àìtètè kórè ọ̀làlẹ̀ tá mo wọlé dé bí ọmọ olóhùn, èmi kì í ṣọmọ olóhùn, ìrìn àsìkò ní mo mọ̀ rìn lẹ́sẹ̀ o.
Ìwọ mọ̀rìn àsìkò rìn lẹ́sẹ̀, ó mọ̀ ọ́rọ́lá, ó máa rọ́lá lé rẹ o.
Àṣẹ bàbá.
Ẹ̀yìn àmọ́ Bámidélé, ṣé ò ń pòfin ọ̀gbọ́n? Ṣé ẹ̀yìn o ṣe bí mo ti ní o mọ̀ ṣe?
Bàbá, gbogbo òfin tó sọ fún pátá ni mò ń pamọ́.
Ó dá ọ lójú?
Kò tí òkú kan.
Ó dá ọ lójú?
Bẹ́ẹ̀ ni bàbá.
Elédùn ó mọ̀ fún ọ ṣe.
Àṣẹ, àṣẹ.
Elédùn ó mọ̀ fún ọ ṣe. Ẹ̀yìn tó tún wá jẹ́ pabambarì ibẹ̀, ẹ̀yìn ó ní tí ìránṣẹ́ tí mo ní kó mọ̀ fún lómi láàjì. Ó mọ̀ pé béèyàn bá ṣiṣẹ́ àmọ́ rẹ̀ ká tó wá sabarapá, bó bá ṣiṣẹ́ lọ́hùn tó rẹ̀, omi tó bá fún bí ìní ò lè mókun o, ibi tó wà wọn ò ní fún lómi mu o. Ìlú tí ò bá sì ti sófin kò sẹ́ṣẹ̀ o. Àmọ́ béèyàn bá ti pòfin ìlú mọ́, èèyàn ò ní jàre òfin o. Ara yóò ní mú ọ o. Ara yóò ní mú ọ o. Ò ní kó sí páńpẹ́ ayé. Ọwọ́ ayé ò ní tẹ̀ ọ́. Ó mọ orí ṣe. Wò mí wò, ó ṣe bẹ̀rẹ̀ ní ọlá ṣe bẹ̀rẹ̀ sí ní dé ní ọ̀yẹ́ ṣẹ̀ṣẹ̀ ńlá. Wọ́n ṣe bójúmọ́ ló mọ́, ògbójúmọ́ ò ti mọ́ o. Ọ̀yẹ́ ṣẹ̀ ńlá bọ́ ní owó rẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dé ní. Wò mí wò, gbówó ń bá dé tán, agbára wọ́gán ò ní ká. Bámidélé, Bámidélé.
Bàbá.
Wọn yí lọ́nú owó.
Bàbá.
Ọkùnrin ló ké sí o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọ̀ka yìí, ọ̀ka yìí.
Bàbá, ẹ wo, mo fẹ́ sáré attend meeting kan. So ẹbí mo ṣe máa ń ṣe kíní ẹ̀ sí yẹn, màá ṣe sí yín.
Ó tún ṣe bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́.
Wọ́n máa bà mí jẹ́ mọ́dé yìí.
Bàbá o.
Wọ́n bá mi jẹ́ pọ̀ o.
Ẹ̀yin lọ sọ wádìí nǹkan tá a dà yìí, a gbọ́dọ̀ tọ́jú yín.
Ẹ̀yàn wò mí wò, ó wá ṣe bẹ̀rẹ̀ ni. Ó tún gbádùn mi tó.
Kò sí problem.
Ó gbádùn mi bèèbò tí gbádùn tíì.
Màá tún máa rí yín jọ mi.
Ọ̀ka yìí.
Ẹ ṣé bàbá.
Bámidélé, Bámidélé, wọn ọkùnrin nu o. Àwọn ẹgbẹ́ rẹ̀ ọmọ lérò pọ̀kùnrin lásán. Èèyàn mọ̀ pẹ́ni tí ó jẹyìn àpáta ò ní wẹ́nu àké.
Káyé má wá dogun àbámọ̀ pé a ṣe wáyé, bẹ́ẹ̀ ni tafàtafà ò sinmi.
Inú alákòóso ò dùn, inú alákòóso ń bàjẹ́. Ẹ̀yin wọ̀nwọ̀nyí náà dẹ̀ lẹ fà á, nítorí pé ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Oníṣẹ́ owó, èrè ẹ̀ ní. Àmọ́ èyí tó kù, nǹkan ìbànújẹ́ lẹ jẹ́ sí mi. Owó ò tọ́ sí yín. A ò ríṣẹ́ dípò pé ẹ fẹ́ rí èrè. Èyí kù díẹ̀ káàtó. Àmọ́ màá wá jẹ́ kó yé yín pé ẹ̀dá tí ò bá ti ṣiṣẹ́ láyé kò lè lówó lọ́wọ́. Tí ò bá dẹ̀ ti lówó lọ́wọ́, ìyà ló máa jẹ́. Ẹnìkan ò ní tajà ìgbẹ́ kó wá gbowó òkúta. Ẹ̀yin atọ́kùn, mo fẹ́ kí ẹ máa dá sẹ̀ríà fún àwọn wọ̀nyí, kí àwọn ìránṣẹ́ wọn náà kí wọ́n máa mọ̀ wípé àwọn tí wọ́n rán wá kó wá ṣe ojúṣe wọn níbí, wọn ká ojú òṣùwọ̀n. Ó yẹ lù wọ́n.
Ṣiṣẹ́ àwọn kan wá ń gbowó. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ẹni pé kò mọṣẹ́ ṣe mọ́. Ṣẹ̀rí mi táyé lúgọ sí ọ̀gá ọ̀hún. Tẹ́ bá rí bí táyé lúgọ sí.
I want important dignitaries. Mo mọ̀ pé nítorí owó tí mo fẹ́ fún yín lẹ ṣe ń ṣe báyìí. Ìtorí owó yẹn ni, but ẹ má worry. You will get your money. That money is not the problem. But birthday tí mo fẹ́ ṣe fún ìyàwó mi is just a special one because we have celebrities, the dignitaries, the politicians that are coming. So mi ní fẹ́ káwọn èèyàn wá máa disturb because it's just a get together party. Mi ò lè máa ṣe nǹkan. With the love I have for you, tó lọ́ọ́ sọ pé ẹnìkan ní kẹwàá ẹ má kó bọ́dà sí. No, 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 no. Mi ò fẹ́ rí bọ́dà Síkírù àbí any other person except you. And then moreover, reason tí mo ní ní kẹwàá, Torí ó tún fẹ́ fún yín, so ẹ lè gbà lẹ́ẹ̀kan náà. So kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ má worry, máa ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ fún yín náà. Trust me, trust me, trust me, brother mi. Ah, ẹ like owó gan o. Ah, ah. Ẹ trust me now. Mo fẹ́ kí inú ìyàwó mi dùn because now, after this now, mo fẹ́ gbé lọ jáde, mo fẹ́ gbé lọ ṣe shopping. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ later, ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. Kò sí problem, yeah, kò sí problem, ẹ má worry. Ẹ má ti send account. Bóyá ọ̀la, ẹ yà, let's make it tomorrow, no problem. Ẹ̀gbọ́n mi, wàhálà yìí pọ̀ there.
Ṣe ti cut call yẹn?
Yeah.
But why now? Why tó jẹ́ kó wà? Jẹ́ kó kérò wá now. Báwo ló ṣe fẹ́ mọ̀ palẹ́ bí alára? Tíyàn bá ń ṣe party tó jẹ́ polówó nìkan ni kò dáa now. Ìwọ náà mọ̀ pé wọ́n sọ pé odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni. Ó bá jẹ́ kó wà now.
Hello there.
Eh?
Party tí mo fẹ́ ṣe fún ẹ, I want the celebrities to come. Mi ò fẹ́ èrò. Reason tí mo ṣe ní pé kán wá, torí pé mo nífẹ̀ẹ́ wọn ni o. I would have not allowed any family to participate.
Ó ti yé mi bẹ́yẹn. Ah, ìwọ ló ní mí, nǹkan tó bá ti fẹ́ náà ni mo máa bá ẹ fẹ́. So ìgbà tó ti decide yẹn, ó wà okay. Anyway, mo ń try láti transfer owó sí ẹni tó ń ṣe decoration, but mi mọ̀ nǹkan tó ṣe app mi kò lọ, so mi mọ̀ bóyá account officer ẹ lè bá wa send.
Okay, no problem. Mark the account officer mi, so ó máa ṣe owó yẹn. So is it to you or to them?
No, to them directly.
Okay.
Mi ò mọ̀ bóyá lè jáde bá. I'll see you soon.
That's the.
Ìwọ máa lọ, ṣó ti yẹ?
Okay, no problem.
Ọ̀gá o. Tẹ bá rí ibi táyé lúgọ sí òun, ẹ ò mẹ́rẹ̀ o. Ẹ̀dá ayé kìkì oró nínú ẹ ò mẹ́rẹ̀ o.
Ìwọ̀n òyìnbó ayé náà jẹ kú. Ṣé sí?
Ẹ jọ, ọṣẹ tẹ́ ẹ fún mi yẹn, ẹ jọ, báwo ni ọṣẹ yẹn ṣe jẹ́?
Ah, ọṣẹ ní náìsí o, torí wàhálà rẹ náà ni mo bá ká, mo kúrò ní fíléèjì báyìí, mo fẹ́ gbọ́ṣẹ yẹn wá. Ṣé ọ̀rọ̀ ṣẹ ni? Èsì ni ó ti bọ́ sí ọ̀pọ̀ rẹ níbi torí kọ́ bá ó lépa ọ̀nà èèyàn àmọ́yé wèrèké lépa rẹ káàkiri o, torí ẹ̀ mo ti bọ́ mu wá ṣé oríkẹ́ yóò kí dáadáa mẹ́nu mọ́nà mú ṣe.
Mẹ́nu mọ́.
Mẹ́nu mọ́ bẹ́ẹ̀.
Kí ló ń jẹ́ mẹ́nu mọ́, ẹ̀gbọ́n?
Ọ̀rẹ́ ṣe bọ́mọdé, ẹran ọ̀nìyàn ni.
Ẹ̀rọ èèyàn! Bọ̀dá mi! Ẹ ti bá ẹni jẹ́. Mo gbé. Ẹ ti pa mí. Ẹ̀rọ èèyàn.
Ẹ dúró, kí ló ṣẹlẹ̀, uncle?
Kò yé mi náà o.
Baby, kí ló ṣẹlẹ̀?
Yé mi o. Yé mo ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Lálá tó bá òkè Ilẹ̀ ló ń bọ̀.
You cannot go like this.
Just give me some minutes.
Kò sóhun àṣegbẹ́, àṣepamọ́ ní ń bẹ.
Kẹ́sì ọkùnrin mọ àwọn obìnrin ó rà pé àwọn tí kiri ti wá wọ́n á kàn gbọ́ kàmú ọ̀rọ̀ slate kiri kan tó bá sọ yẹn wọ́n á bú sẹ́.
Let me go with that car. Okay then.
Sir?
Go open that door.
Ọ̀gá, sí ò sí problem.
Go open that door now. Hello dear.
Baby, kí ló ṣẹlẹ̀? Ibo lẹ ń lọ báyìí náà? Ṣé ò lè jáde báyìí ni?
Wò ó, Bámidélé, ò ní rán wèrè lẹ́wà o, kó o wá mọ́tò jẹ́jẹ́ o. Ìyàwó mi.
Uncle, ẹ má sọ pé kí n ní sùúrù, kí lẹ fi ṣọkọ mi? Ẹ̀yin àti ẹlẹ́jọ́ wà bẹ́ẹ̀ tí mo fi bá yín bẹ́ẹ̀ náà, kí lẹ fi ṣe?
Òótọ́ ló sọ o, bí n bá lọ̀rọ̀ yẹn gan yé mi, màá pa lérọ́ ni o.
Ẹ baby, díẹ̀ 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 torí Ọlọ́run.
Jẹ́ ká wọlé, tó bá dé a máa yànnà náà gbogbo ẹ̀. Ọlọ́run máa ṣọ́ ló máa ṣọ́bọ̀ mọ Ọlọ́run wá wọlé, ìyàwó mi.
Kí n wọlé? Èèyàn ń drive bẹ́ẹ̀ yẹn ní kí n wọlé.
Kò sí wàhálà. Ọlọ́run, kò sí wàhálà, tó bá máa dé àáyànnà náà gbogbo bó bá ṣe jẹ́ ẹ̀ sí wàhálà. Oṣù ọmọdé wá wọlé.
Kò sí wàhálà, kò sí wàhálà, èèyàn ń drive bẹ́ẹ̀ yẹn ní kò sí wàhálà.
Ọlọ́run aṣọ lọ aṣọ bọ̀. Kò sí wàhálà sẹ̀ pẹ̀lẹ́, ìyàwó mi.
Ẹ bọ̀dọ̀ oníyànnà náà, ṣé gbogbo èrè tẹ́ ń sọ́là tí ò bá tara ẹ̀ mú yẹn, ṣé ń gbọ́ ní 29, ọ̀la ní 30, ṣé ń gbọ́ lílọ tọ̀gá lọ, tọ̀gá bá pẹ́ kó tó wọnú léyìí wá torí owó oṣù wa lọ́la àrà pàgbà afáfá kẹ́mẹ́ pé gbèjé. Òkèlè wálébí wálébí wálébí.
Ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sọ́gà ẹ̀kẹ́ mẹ́gbà fúnra o. Sọ́kì yìí tí ẹ̀gbọ́n ọ̀gá tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó jẹ̀ wá lágbàdo tẹ́nu wọ́n ṣe kúrú kàràkú ẹni 29 o. Kò sí nǹkan tó ń dùn Àwórì jù kò ju owó lọ o. Ṣọ́ngbọ́n kí ni nǹkan tí wọ́n kó ṣẹlẹ̀ sọ́gà gan?
Àṣọ ọ̀yà wèrè èmi ló ń béèrè tẹ́ ṣé bá jọ wà ń ta ni èmi tí mo wà ń ta báwo mo ti fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ́gà? Ọ̀gá fẹ́ lọ kó palliative wa ni.
Kí ni? Mi mọ, èmi náà sáré gbóhùn ọ̀gá ni mo yí sáré bọ́sítà.
Ariwo yẹn gan pọ̀, ó rí pé nǹkan tí mo gbé dání fẹ́ jábọ́ lẹ́ǹkan.
Kí ló lè ṣẹlẹ̀ gangan tó fi jẹ́ pé ìyàwó ọ̀gá gan dọ̀gà dúró, wọn tiẹ̀ bọ́dà láti dúró rárá tó lè fi sáré jáde bẹ́ẹ̀?
Èmi ò mọ o, ṣé mi tí mo wà nídìí aṣọ mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀?
Ọlọ́run wà ní jára burú o.
Ẹ wò, ẹ má jọ ká wa mọ́ bí.
Àní rèémọ̀ lágbára Ọlọ́run.
Ẹni bá fàgbùrò kó máa rántí, kó máa rántí, kó máa rántí o, gbùrù àfàgbó. Màmá kanjú tùlú ọ̀rọ̀ ìgbòlú ọ̀rọ̀ kò kúkú òkò ọ̀gbẹ́ o, ìgbẹ̀yìn ní kárò.
Anybody? Anybody?
Ìjì ayé ń fẹ́rẹ̀lẹ́ kó má ṣe fẹ́ àlọ́ mà ní ọ́. Pẹ̀yẹpẹ̀yẹ wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń ṣọdẹ kiri. Wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń ṣọdẹ. Kẹ́yẹ wá.
Ọjọ́ òní sanwó bòde kó tó wọlé. Ọlọ́ta ní àdó. Ẹ̀yà ìlú lóde ọ̀rọ̀. Ọjọ́ òní sanwó bòde.
Aṣọ pupa o, ó yá gbéra lẹ̀. Wọ́n rí lọ́mọ aṣáájú lájẹ́, òrẹ́ máa ta àpò láṣọ. Ọdún mọ́ àbùkù kan, eléyìí tí gbọ́rì ìrókò pariwo ajé dandan. Ó yá nawọ́ rẹ̀ wájú, ń alábà ló láṣẹ, ń afáṣẹ sọ̀rọ̀. Ó kó wá gbéra báyìí o, ètí mo fẹ́ wí lẹ́yìn, ó dègùn ó dàṣẹ o, ó wà gbéra báyìí. Ó mọ̀ lọ sí pẹ̀gùn bíi tí Bámidélé ti pèsè kalẹ̀ fún ọ o. Ibẹ̀ ló ti lọ rè máa pèsè owó tí Bámidélé ó mọ̀ ná o. Ọ̀gá ti bẹ̀rẹ̀ náà kó wá kábíríkì tí o. Èrè ní bẹ̀rẹ̀ náà ojú gbàdà ṣé kó ìsàdí. Eléyìí ti bẹ̀rẹ̀ náà ó yọ kéré gbéra.
Rumba, rumba.
Eléyìí ti bẹ́ẹ̀ ní ọ̀gẹ̀gẹ̀ o, kò jẹ́ wọn dé ní ọ̀gẹ̀gẹ̀. Wọ́n ṣì ti bẹ́ẹ̀ ní ọ̀gẹ̀gẹ̀ o, kò jẹ́ wọn dé ní ọ̀gẹ̀gẹ̀. Ewúrẹ́ ti bẹ́ẹ̀ ní ọ̀gẹ̀gẹ̀ o, kò jẹ́ wọn dé ní ọ̀gẹ̀gẹ̀. Tó bá wá ṣe ń torí tí ọba mi délé o, lèmi ò ti mégun fájá, ó má gbàdo fákùkọ o. Wọ́n ti pa kó fẹ́ ṣe, ó ti mégun fájá o. Wọn láọ̀là ìyálé rẹ lónìí o, wọ́n lanu kátó lórí àwọn ló bọ́ sí ọ lẹ́nu. Mọ̀ pé ọ̀gẹ̀gẹ̀ igi àgúnlá o, ọ̀gẹ̀gẹ̀ igi àgúnlá o, àwọn gẹ̀gẹ̀gẹ̀ o, igi ọ̀là lógún o. Kẹ́rẹ́jọ wíwí o, òṣàwé lóhùn mọ́ kẹ́rẹ́jẹ o, omi tẹ́lẹ̀ ẹ̀rọ òkun kèrègbè o. Rádíàbò ṣàwé níjọ́ tó sunkún pọ̀wọ́n lájẹ́ o, wọ́n ní alájẹ́ fi ṣẹ́ṣẹ́ fún un. Ìwọ tún bá wọn tòṣì mọ́, ajé ti yálé rẹ wá jẹun o, ẹ̀rọ ọ̀gẹ̀dẹ̀ ló sì lẹ́dájé, ajé yálé rẹ wá jẹun. Ó wá kú. Torí wọ́n ní òkú òkú ìnìkan o, lójú bá ti sófin kò ṣẹ̀ṣẹ̀ o, òfin bẹ́ o. Ó rí pé a ti parí gbogbo ètùtù yìí o, òfin tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ o. Ìjọ́kíjọ́, ìgbàkígbà, o gbúdọ̀ jẹ́ àṣejẹ́, àbí ó fọṣẹ́ wẹ̀, àbó lò pèsè. Eléyìí tó bá fẹ́rẹ̀ èèyàn ṣe o, mọ́ dánwò o. Torí má tẹ̀sùn awérin, ìhàyí tẹ̀sùn o awérin. Kéèyàn tó bá tẹ̀sùn ní ó jẹ́ wérin o, ẹ̀rìnrìn ò ṣe ń lọ́mì, èèyàn tó bá lọ́mì ikú ní fi ṣeré. Níjọ́ tó bá lọ ó gbù o, ìró méje ọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ àtúnṣe wà tó o bá tètè dọ́dọ̀ mi kó tó di pé ìró méje ọ̀hún pé. Àmọ́ bó o bá tètè débí tí ìró méje ọ̀hún fi dún pé, yóò ya dìgbò lójú o. Kò tún wá ṣe kékeré, bó bá jẹ́ pé ó ya wèrè tó lọ rè mọ́ sí ní ìbádá. Wèrè rẹ̀ ó tún wá bẹ̀rẹ̀ iṣẹ́ látijọ́ tó ti ya wèrè ọ̀hún títí dijọ́ tẹ́mi rẹ̀ ó fi bọ́. Torí gbogbo iṣẹ́ tí ìṣẹ̀dá tó dìde tó bá ṣe pátápátá dijọ́ tíṣẹ́ náà bá fi ṣẹlẹ̀, ìṣẹ̀dá rẹ̀ ó ṣe padà o, ó sì san gbogbo gbèsè ọ̀hún.
Màá gbọ́ kìlọ̀.
Ìyá gbọ́ kìlọ̀ o, kókókó là mọ́ fàbí tí o, ìyá gbọ́ kìlọ̀ o.
Torí ọmọ ẹ̀dá.
Ẹ káàbọ̀, ṣe dáadáa lẹ dé. Èmi ni alákòóso gbogbo yín. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi o. Níbí báyìí, iṣẹ́ lago ń ṣekú, iṣẹ́ ni gbogbo yín máa máa ṣe títí tẹ́ máa fi gbòmìnira. Ẹ máa ní láti ṣiṣẹ́ kárakára nítorí pé àwọn tí wọ́n rán yín wá síbí báyìí, iṣẹ́ ni wọ́n fẹ́ kí ìṣẹ̀dá yín wá ṣe. Káàbọ̀, ṣe dáadáa ló dé. Ìwọ lórí tún yàn. Ìwọ ni wọ́n rán ìṣẹ̀dá ìwà láti wá ṣiṣẹ́ fún orí kan kí ó lè lówó lọ́wọ́. Ó dà, àsìkò tó dé yìí, àsìkò iṣẹ́ ni. Ó yá, nàró. Darapọ̀ mọ́ wọn.
Ẹ̀yin atọ́kùn. Wọ́n lọ síbi tó ti máa ṣiṣẹ́. Àmọ́ ẹ gbọ́ o, kò sí ìmẹ́lẹ́ níbà yìí o. Nítorí pé ẹni tó bá ṣèmẹ́lẹ́, ó fi ọjọ́ kún ọjọ́, ó fi oṣù kún oṣù, nítorí pé iṣẹ́ ni tí àwọn ẹni gbẹ́kẹ̀lé àti iṣẹ́. Ó yá,
Ó yá, ẹ jẹ́ ká lọ.
Kẹ́dá mi máa ma gbà Bọ̀dé láyé mi o. Àwọn abatẹnijẹ́ wọ́n pọ̀ kiri o.
It is my sweat dágùn mi ni.
Láyé yìí o. Àwọn gangan
Iṣẹ́ ti yá o.
lẹ́nu èṣù. Ènìyàn ayé kìkìdá ọ̀rọ̀ nínú. Ènìyàn ayé o, wọ́n máa lọ́rọ̀ púpọ̀ lọ. Bí kò ṣe fọmọ wà ẹ̀dá o. Kí mi má fààyè sílẹ̀ láti gbàgbọ́. Má fààyè sílẹ̀ ọmọ ẹ̀dá kan máa ń gbòòrò. Ènìyàn ẹ̀dá ló máa
Oníṣẹ́ owó, kí ló ṣe ẹ́? Dìde ńlẹ̀, gbìyànjú. Ah! Ah. Olùránṣẹ́ ti jẹ ìwọ̀. Oníṣẹ́ owó, ó ti ṣíwọ́ ọṣẹ́. Èèwọ̀, a kì í wọ pípọ́n ní àgbàlá alákòóso. Ó yá, paradà. Ó dà báyẹn. Ìránṣẹ́ ó ti parí iṣẹ́ tiẹ̀, ó ti ṣíwọ́. Ìwọ máa wá tẹ̀síwájú níbi tóun takú sí. Ó yá, kó bọ́ sẹ́nu iṣẹ́. Ìmọ̀ràn kan fún ẹ, a kì í ṣèmẹ́lẹ́ lágbàlá alákòóso. O ní láti máa ṣiṣẹ́ takuntakun lóòrọ̀, lọ́sàn-án, lóru, torí pé àìfà ìṣiṣẹ́ ọjọ́ á máa gorí ọjọ́, oṣù á máa gorí oṣù, ọdún á máa gorí ọdún.
Àgbò mi ni o, kó má ṣe bọ́ sọ́wọ́ ẹnìkan, my sweat. Ṣẹ̀rí mi táyé lúgọ sí. Káyé máa wá dógún àbámọ̀ pé a ṣe wáyé ẹni tá fàtàfà
Kọ́lá tún wọnú yàrá yìí. Yàrá yìí nìkan nínú ilé yìí lọkọ mi ò kí ń gbà kí iná kọ̀ọ̀kan dé.
Àwọn kan ń ṣiṣẹ́, àwọn kan wá ń gbowó.
Kí ló wá lè mú pariwo bó ṣe pariwo yẹn?
Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ẹni pé kò mọ ṣe mọ́.
Àbí kí ló ń ṣọkọ mi?
Ṣẹ̀rí mi táyé lúgọ sí ọ̀gá o. Tẹ́ bá rí mi táyé lúgọ sí. Ìdàrẹ́ kìkì oró nínú ẹ̀rùn mẹ́rẹ̀ o. Ọmọ àga o. Mímí máa fààyè sílẹ̀ láti gbàbọ̀dẹ̀ o. Torí ọmọ ẹ̀dá
Inú ilé yìí kọ́ ọ, ẹ gbà mí, ẹ ṣàánú mi o. Ọkọ, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí.
Ṣé sí?
Mo rí kan nínú yàrá ọkọ mi, mo rí kan nínú kọ́kọ́ ní ẹlẹ́wàá mi wò.
Ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ó yá nìṣó nìṣó.
Níta ni, èmi kọ́, ẹ̀yin ní kẹjọ.
Ó yá, ẹ tẹ̀lé mi, tẹ̀lé mi.
Inú ilé yìí ṣá. Ọlọ́run o.
Mo gbé. Báwo, how come? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ni gbogbo eléyìí báyìí?
Ayé mi o.
Ẹ jọ ọ̀nkú nínú kọ́ńbọ̀dù, kí ni ó ṣẹlẹ̀? Báwo lẹ ṣe débi náà? How do you get it?
Ṣé kó lè jọ àwọn tí wọ́n fọwọ́ nínú ìyá yìí?
Mímí ayé kọ.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ìkọ́tẹ́ ẹjọ́ tẹ̀ ń rò yóò bá mi lé. Ó yá, ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́, ó yá, ẹgbẹ́.
Ká gbé ta ni? Ẹ̀rí èèyàn tó rú aṣọ dúdú, ayé aṣọ pupa.
Ẹ tẹ̀ ní sùúrù, olórí ẹbí, ẹ ní sùúrù o. Tẹ bá ń gbọ́ kí ní tẹ̀ ń wò yìí, ẹrù àgbà ni o. Tẹ bá ń gbọ́, ta ló lẹrù? Àjà ló lẹrù o.
Ajá wèrè wo ló lẹ́rù? Ẹ sọ sí mi lẹ́yìn.
Kánà máa jẹ lé. Gbé kínní yìí kò gbé sílẹ̀ yìí.
Ẹ pọn jáde. Ẹ rọra o. Àbí ẹ máa kọ́tọ̀ sí lẹ́nu náà?
Ẹ kò sí ọ̀nù. Ẹ bẹ̀rẹ̀ ẹ lóṣù.
Àbí ọmọ èèyàn tí mo jẹ́ lẹ́yìn yóò fún ṣe ti gbé, ṣe ti gbé wọ́n lọ sí mi lọ ọdún kan lùsọ àgùntàn mi èmi kì í yóò sábà ní ọmọ gbọ́.
Ó yá,
ó sọ mọ́ lọ́wọ́, ó sọ mọ́ lọ́wọ́, ó sọ mọ́ lọ́wọ́, ó sọ mọ́ lọ́wọ́.
Ó má ṣe fẹ́ lọ mà ní ọ́. Pẹ̀yẹpẹ̀yẹ wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń bẹ lọ́dẹ, wọ́n ń ṣọdẹ.
Ayé mi ta sẹ́yìn kò ti wà, mo ti ní júrì, mo ti ní júrì. Ẹ jọ, ẹ jọ, kí ló ṣẹlẹ̀?
Bàbá wo ló ṣe dé bí ó kú èso lọ?
Mo níbẹ̀, ìwọ náà níbẹ̀, òye báwo lọ̀nà ọ̀run ṣe rí? Ṣé mi gan mọ bí situation ṣe ọkọ bí èyí ni? Ẹ báwo mo ṣe fẹ́ mọ̀? Àbí?
Ẹ fún mi lómi.
Ẹ fẹ́ mu mi, is it a cold one or hot one?
Omi.
Ẹ kàn ní omi ní omi báwo? Ṣé omi tútù or omi gbígbóná? Madam.
Ẹ má fi kọ́ omi
Cold one or hot one?
Sórí gbogbo òbéèrè tó ń béèrè yẹn kò tẹ́ mi lọ́rùn rárá. Ní tó yẹ ká ṣe báyìí báyìí ni pé sọ̀rọ̀ arákùnrin ẹja wa bí ká pákéjì ẹ̀ sí, tó bá dẹ̀ dọ́wọ́ déré ká mọ̀ bí tá máa gbé lọ. Bí ká bá gbé jáde bẹ́ẹ̀ yí bẹ́ẹ̀ yí.
Ẹ òkú tó béèrè omi kọ ṣé ọmọ tó jẹ bóyá búrẹ́dì ló jẹ. Èwo lómi omi? Ọ̀gá, ẹ má bínú jáde. Sẹ́rẹ́ òkú tèmi wò yìí, ó dà pé búrẹ́dì àtẹ̀wà ló jẹ kó lọ́rùn. Ṣé ẹ ṣe protest lọ́rùn lẹ kúrò ni? Ṣé protest ni?
Ẹ fún mi lómi.
Omi ló ní, omi ló ní.
Nígbà tí wọ́n tẹ̀ ń bẹ̀bọ̀ tó ń bẹ̀bọ̀, ṣé o fẹ́ wọnú ìsàdì ni?
Ẹ jọ, ẹ jọ.
O fẹ́ wọnú mi ni?
Ṣé ẹ rí bó ṣe wà, omi ló ní. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀dẹ̀ láyé láì ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Iṣẹ́ èkó.
Kẹ́yẹ wá má ṣe kò sí mi dọ̀tí sọ kó pẹ́. Káyé má wá dógún àbámọ̀ pé a ṣe wáyé.
You need to be lazy because if you are lazy, ó máa lọ dúró díẹ̀ níwájú ni.
Bẹ́ẹ̀ ni tafàtàfà ò sí.
Yes, that is why I'm working. I pledge to Nigeria, my country, to volunteer myself to pack all the dirties in the state straight to Abuja.
Àwọn kan ń ṣiṣẹ́, àwọn kan wá ń gbowó. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ẹni pé kò mọ ṣẹ́ ṣe mọ́. Ṣẹ̀rí mi táyé lùgọ̀ sí ọgbà ọ̀hún.
So help me. Iṣẹ́ ti yá o, ẹ jẹ́ á ṣiṣẹ́ o.
Táyé lùgọ̀ sóhun ẹ̀ ò bẹ̀rẹ̀ o.
That is why I'm working.
Ẹ̀dá ayé kì í oró ẹ̀ ò bẹ̀rẹ̀ o.
So that I won't work. You are not working. You been lazy.
Màgà o.
Ṣiṣẹ́ torí àwọn ọmọ ẹ̀ kó má bàa ṣiṣẹ́.
Mímí máa fààyè sílẹ̀ láti gbà bọ́dẹ̀ o.
Yes, ẹni tó bá ṣiṣẹ́ ló máa ń jọrọ̀.
Torí ọmọ ẹ̀dá kan máa ń lóró. Ènìyàn ẹ̀dá ló máa borò jù ó láyé. Àgùn mi ni o kó má ṣe bọ́ sọ́wọ́ ẹnìkan, my sweat.
Àlàyé a ní wọn ò lọ mọ́, wọn ò lọ mọ́. Àjò sálè dùdùdùn kó dídẹ má rè wọ́ ìlú ẹni ò pé ẹni tún dé. Bí mo sì ṣe ń lọ yìí, kì í ṣe pé bá pé ti kú táwọn àjọ wà fúnra wa náà ni. Kò kàn wù mí kí n bá yín ṣiṣẹ́ ìmọ̀ ni. Èèyàn lè pé gún bàbá àwọn òjò kán lọ dáṣọ kán kó ń lù kí gbogbo wọn mú eré kán máa jó, kó tún wọlé kó jáde kó lè gun bàbá àwọn òjò mọ́. Alágbà kan ò lè múni sí i.
Ìwọ Jídé, ìwọ Jídé, àwa gbé eléyìí tó fẹ́ fi yín ẹ̀gí wa jẹ. Operation tá fẹ́ lọ yìí, tá bá lọ sí operation yìí, ṣòbí tá bá make lórí operation tá fẹ́ lọ yìí, ó wá dé tó wá níjẹ́ ò ṣe mú. Ta ló gúnyán fún ẹ tó ní tọ́bẹ̀ òṣòro?
Ẹsẹ̀ ló wù mí ni, ó kàn wù mí mo pé wọn ò ṣe. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àjọ ń ṣe tẹ́lẹ̀, mo sì ní wọn ò ṣe. Èèyàn lè pé gún bàbá àwọn òjò kán lọ má sọ kán pọ́n lù. Nígbà bá sì yà kó léegun bàbá àwọn òjò mọ́, wọ́n sì ká sọ wọn, wọn kò wọlé.
Èsì ọ̀gbẹ́ni panu ẹ mọ́.
Wèrè wọ́ọ̀rì ẹni.
Níwájú aláyé ló ti sọ pé tí ìwọ bá sọ pé egun bàbá ẹ fẹ́ jó níwájú àwọn aláàgbá ọ̀jẹ̀, sórí ẹ yìí ni ọ̀gbẹ́ni wá sórí bàbá ẹ tó sọ pé tí egun ẹ bá fẹ́ jó, tó bá sọ pé kò jó kò ní jó mọ́ ẹ. Àwọn aláàgbà a máa pe bàbá ẹ tí wọn ọ̀dẹ̀ bí bàbá ẹ a máa sọ pé ó yá jó lójú wa, wọn ọ̀dẹ̀ bí bàbá ẹ kó sọ pé gòun òjò níwájú àwọn ta nìyẹn.
Ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ pé o má yẹ kí mọ́tò ẹ sáré kọjá full light o. Tó bá sáré kọjá full light, kò ní rí kankan. Kí ló ṣe ẹ? Aláyé olúwa rẹ, ẹ jẹ́ ká béèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó possible tá a bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ gangan tó fi sọ pé òun ò ṣiṣẹ́ yìí mọ́, ó lè rọ́rọ̀ sọ. Aláyé, ó máa gbé kalẹ̀, ọ̀rọ̀ ló ń dá ẹ láàmú.
Kò sí.
Máa gba etí àbó ṣí eré ni.
Èyí ìgbà kan ti yàtọ̀ sígbà kejì.
So mi ò lè fọkàn ẹ mọ́ ló sọ.
Bíi ti bò.
Ìgbà dákẹ́jọ dákẹ́. Aláì, mo sọ fún yín lọ́jọ́ sí i. Mo sọ nípa ìlera àwọn bíbí ìṣòro ṣe ni wọ́n ṣòro ṣe lóore. Ẹ wọ́n bóyá bá ayé sọ wájú àlàyé lọ sí ṣe nǹkan tó ṣe ara àdáyé. Àwọn ibi òun ṣàánú fún wọn ọjọ́ sílẹ̀ pé tọ́fẹ́ sọtọ́ àti wèrè lóye kájẹ́ kó pa wèrè dànù.
Irú rọ́bì ṣoṣù wọlé lè gànà ṣó yá wèrè ni.
Ẹ wo, ọ̀rọ̀ yóò yẹ kó le o. Kí là ń fà? Àlàyé ó yẹ kéde tèmi ó yé yín, ó sì yé ẹ̀wọ̀n pé mo bá yín báyìí náà ni kò sì pọ̀ jù àfikún yàrá wa. Ẹ dákun, ẹ jẹ́ ẹ mọ́ ọ lọ.
Ìwọ ò ṣe mọ́, ìwọ Jídé, ìwọ ò ṣe mọ́. Ìgbà gbọ́n mi lọ́wọ́, apẹ̀rẹ̀ wọn náà wá yọjú. Jídé olùfẹ́ gbọ́n mi sàlẹ̀ odò. Ọ̀dàlẹ̀ ni ẹ.
Wọn dalẹ̀ nígbà tí èsì pé àjọ múlẹ̀. Ìgbà bá ń gbọ́n mi, tápẹ̀rẹ̀ bá dúró, àsìkò ó sì padà dé fápẹ̀rẹ̀ tó náà ó kéré oko. Ó yẹ yín, àsìkò ní n ò ṣe mọ́ ni.
Aláyé, tẹ bá rí ṣe mọ̀ pé wọ́n ti sọ fún wa pé ká má máa bá àwọn ọmọ ìlú òkè ṣe mọ́. Ṣe rí pé dàlẹ́ ni bọ̀bọ̀ yìí? Aláyé, ṣe freedom fún ẹ, ṣe freedom fún ẹ, yẹ kó máa lọ orí ṣoríire. Ṣó máa ń tẹ̀lé wa jáde tẹ̀tẹ̀lẹ̀ ni? Àwọn akọ́lọ́ máa ń dáṣe kan wa ni.
Irú nǹkan tó máa ń ṣẹlẹ̀ gbẹ̀yìn lọ, ẹ dákun, mo fẹ́ kọ́ ẹrù nulẹ̀ nítorí tó padà ṣẹlẹ̀ ni.
Olórí burúkú, ṣó gbé wọ́n gbé pólíbàgì wa bí ìgbà tó ń bọ̀ bí.
Wọ́n tó Àwa tá a máa jọ fún ẹ ní bólà.
àwọn akọ́lọ́ máa yá ìlú.
Olóṣì.
A fún ẹ lájọ ní bólà.
Olóṣì, kò ní dá fún ẹ.
Ìwọ débi bá
Wájú aláyé mi ló ti ń gara.
Ọmọ mi.
Kábà tọmọ lọ́mọ jẹ́.
Sórí ayé tí yàn ń wò yìí, èèyàn máa ń wá díẹ̀díẹ̀. Ayé yìí, èèyàn ń wáyé tán. Bí èèyàn bá wáyé báṣubàṣu, ayé náà sì yàn báṣubàṣu. Iṣẹ́ tó kọ̀ tí ò ṣe láàárọ̀ ọjọ́ rẹ̀, òun ló ń padà fi wèrè ṣe yẹn. Bó bá gbẹ́rù ń bí, àjùlẹ̀ ń bí. Bó gbẹ́rù ń bí, àjùlẹ̀ ń bí. Omi ara rẹ̀ ò sinmi, bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ ara rẹ̀ náà ò sinmi.
Títóbi Ọlọ́run o. Ẹ́ bàbá mòye, báwo gan wá ni àwọn ọ̀rẹ́ méjèèjì, báwo ni wọ́n ṣe mọ̀ páwọn làwọn?
Gbogbo ẹni tẹ́ ń mọ̀ pé àwọn ni wọ́n dá láwùjọ.
Dé. Ah!
Gbogbo ẹni tẹ́ ń mọ̀ pé àwọn náà sunwọ̀n o.
Tóbi lásán Jídé.
Gbogbo ẹni tẹ́ ràn ó pé tí wọ́n nílẹ̀ fi ń tọrọ.
Ọyẹ sálẹ̀.
Ẹ̀dá ayé iṣẹ́ rẹ̀ ìṣẹ̀kọ́gbọ́n. Ṣẹ̀rí mi táyé gan sí. Ṣẹ̀rí mi táyé wá sí o. Mo bẹ̀rù èèyàn, mo sáré.
Méjì bá ń fa bẹ́ẹ̀.
Mo bẹ̀rù.
Abẹ́ bá gé lọ́wọ́ ní oṣù abẹ́lẹ̀.
Ẹ kú oró nínú.
Abẹ́ ti gé mi lọ́wọ́.
Akin, báwo ló ti ṣalábàápàdé àgbákò tó ṣe?
Tèmi gbà tèmi àti ẹ ti yà lọ́jọ́ náà lọ. Jídé, tèmi kété tó jí mi gbé. Mo rí i pé mi ò jára ayé mọ́. Bẹ́ẹ̀ ni n ò jẹ́rú ọ̀run. Ọjọ́ Sátidé oṣù tá a wà yìí ni mo dédé bára mi nínú wardrobe. Jídé. Kódà.
Ọjọ́ Sátidé.
Bẹ́ẹ̀ ni.
Oṣù tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni, Jídé.
Tí mo rò pé mo ṣe yàn, àti mo fi gba ọ̀rẹ́ mi lẹ́nu. Akin, tí wọ́n pààrọ̀ fún ẹ, Ó lè ní mò ń jà. Ìjọ Sátidé tó wí ni mò ń jalè lọ́wọ́. Mo rò pé mo fi tèmi kó báyàn tán ló fẹ́ lọ ṣe ájò ara ẹ̀, láì mọ̀ pé mo fi gba ọ̀rẹ́ mi sílẹ̀ ni tán ló ya wèrè. Akin, Akin, ọ̀rẹ́ mi ní ẹ títí láíláí.
Jídé.
Akin. Akin.
Jídé. Wo Jídé. Ẹ ò bá ọmọ yẹn mọ́. Ọmọ ìyá ti rí owó wájà.
Aṣọ máa pọ́ mọ́ yẹ.
Wo jẹ́ m lọ bí torí rán mi.
Irọ́, irọ́, irọ́.
Jídé.
Akin.
Ẹ gbà mí o! Akin! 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 Ẹ bá mi jí, ẹ bá pè é, ẹ bá pè é, máa dára. Ẹ bá mi pè é, ẹ bá mi pè é, pè é. Akin! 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 Bàjọ́ rẹ̀ bàjọ́ rẹ̀.
Láì yẹ
Akin!
òkè ẹ dákun.
Akin! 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 Ojú mi.
Àṣepẹ́ àṣepamọ́ ní ẹni bá fàdúró kó máa rántí, kó máa rántí.
Gbogbo àwa ènìyàn tá a bá rí wèrè, a máa kànú wọn, a rò porogún ìyá wọn, àbí bóyá ayé ló bínú ògo ló fi yà wọ́n wèrè, láì mọ̀ pé púpọ̀ nú àwọn tí wọ́n ya wèrè yìí, àfọwọ́fà ara wọn ló sún wọn dé díẹ̀.
Gbogbo wọn kọ́ ni wọ́n ní àyànmọ́ wèrè látọ̀run, àfọwọ́fà wọn ni. Irú arákùnrin àfọwọ́fà rẹ̀ ni.
Ah, orí mi, má jẹ́ kí n ya wèrè o.
Ènìyàn ẹ̀dá ló máa borò jù ọ́ láyé. Àwọn ní o kó má ṣe bọ́ sọ ẹnìkan máa sọ ẹ́.